Wọ́n ní wọ́n gbóúnjẹ lẹ̀ fún Afusa pé ó yá jẹun, ó dẹ̀ receive call, ara ẹ̀ ò dẹ̀ balẹ̀ mọ́ láti ogun ní àfa. Àṣẹ burúkú ló fi bá sọ̀rọ̀. Má yẹ ohun gidi kò lọ́dún kankan.
Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá. Allah! Ọ̀rọ̀ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwì ẹ̀ níláárí.
Bọ́lá korúkọ Ọlọ́run dé táwa wá wà kú wa. Àdúgbò àti ti lọ́dún 9, tó ti lọ́dún 7, tó ti lò lé kéwú, tó ti waste ẹ̀ dànù. Iṣẹ́ ọ̀nà fẹ́ fi kéwú yẹn ti tán bá wá jáde. Kò sí tán fẹ́ fi ṣe kéwú wà ní ìsìn, kò sí àlùbáríkà ń bẹ̀. Àgbọ̀ kúlí fún aláwù adu aláwù sàmọ̀dù lámúyàlídì wàlámúyàlídì wàlámúyàkúlàwù kùfù àdé kúlí fún aláwù mẹ́ta náà máa kà. Tó bá ti ka mẹ́ta yẹn, gbogbo bùkátà ẹni tó wà ń bẹ́ àṣìbíyá. Ẹ wọ́n àwọn ti sìn. A'udhu billahi minash shaitani rajim. Ẹ bèèrè pé sọ́kàn ẹ̀ mọ́. Ohun lásán ni wọ́n ní o.
Ramoni Rahim.
Kò sí sálàáfíà nínú tí wọ́n ń ké. Kí làwọn ẹlẹ́sìn, àwọn àgbà ẹ̀sìn nínú Ìlọrin, kí ló ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Ṣẹ́rí àwọn àfọ̀ṣẹ̀ bàjẹ́ o. Wọ́n ti bàjẹ́ ti pé ọ̀dájú ní gbogbo àwọn tó ń ṣe kínní nínú ìlú wa náà lọ́lọ́wọ́ kan ti má dà tó lọ ń fi àdá ṣá iná, ló fi ṣá wáyà náà, ló fi ṣá, ló fi ìgbà tí ògùn owó ti bọ́ sódì nínú àwọn tí àwọn èèyàn dẹ̀ ń kọrin kì nínú ìlú ni wọ́n. Àwọn àfáà tá à ń sọ yìí, ọ̀lẹ ni wọ́n. Ṣe àfáà tó ti mú gbóyó, wọ́n ti mú gbóyó nulẹ̀ o. Àwọn àtàn tùràrí láàlà ìlàlà igbó náà mú igbó. Àbí àwọn àfáà tí wọ́n ń bá obìnrin sí abẹ́, báwo ló ṣe máa rí abẹ́ ìyàwó níyàwó tí ò ní bá sùn?
Tó tún sín gbẹ́rẹ́.
Ẹ Ṣé kò tó fọwọ́ kan ni?
Tó ṣàfọwọ́ kàn.
Ẹ̀rọ ẹgbẹ́ rẹ̀ ni wá àbí ẹ̀yàn lásán sí. Gbogbo àwọn yẹn ọ̀bàyéjẹ́ ni wọ́n. Ṣe rí ọmọkùnrin yẹn, ó sì láwọn èèyàn lẹ́yìn. Ó wá ó yà mí lẹ́nu pé kò sí ìdájọ́ òdodo nílọrin.
Àwọn wo ló ń tà á fún?
Àwọn ọmọ náà ń gbà lọ́wọ́ ẹ̀. Níbo èlò náà ń fún wọn? Tí ìjẹ́ ká mú gbogbo yẹn, àwọn náà gbé lọ court. Irọ́ nìlọrin pa. Àfa gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ role model táwọn èèyàn wọn pé Ọlọ́run jẹ́ kí n dàbí àfa làgbájá ti àwọn àfa tí wọ́n káyà ní àwọn mọ́kànnà.
Yorùbá Gidi TV.
Bíbàdàn lórí Afusa wà ní tàbí Ìlọrin, a ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀, àmọ́ ẹni ó gé orí ti sọ̀rọ̀ wípé òun lòún górí, òun lòún kún sí wẹ́wẹ́. Ibi ọ̀rọ̀ wá dé dúró gan-an ni ò yá àwọn èèyàn, ibi ọ̀rọ̀ sì ń lọ ni ò fi gbogbo ara fara hàn sáyé, nítorí pé àwọn èèyàn ń wòye wípé kọ́rọ̀ ọ̀hún mọ́ lọ wá Fìdítì síbi tí ò yẹ. Ìdájọ́ òdodo lọ̀pọ̀ ń retí. Ẹ̀yin wọ́n ti gbé ọ̀rọ̀ yìí délé ẹjọ́, ọkùnrin ọ̀hún sì ti ń káwọ́ pọ̀nyìn rojọ́. Àmọ́ kí làwọn nǹkan táwọn èèyàn ṣàkíyèsí nínú àwọn fọ́nrán fídíò tó lọ káàkiri orí ayélujára? Bello Abdulrahman tó pa Afusa, tí ẹ wàá lọ bẹ́ẹ̀ ni? Kí lọ̀rọ̀ tó kà àwọn àáfàá? Bó ni àwọn àáfàá ìlú Ìlọrin, ìyàwó ni wọ́n á kọ sílẹ̀ báyìí? Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Níbi ọdún kan sẹ́yìn, níwòye ọdún tó kọjá, ńlá gbé àáfàá tí wọ́n mú gorí omi lẹ́pẹ́ wá. Àáfàá tó nírìírí yìí sì ń bẹ pẹ̀lú mi lónìí.
Fẹ̀gbẹ́sùn lẹ́wọ̀n kó nílé gbélé. Ó yẹ fẹ̀gbẹ́sùn, fẹ̀gbẹ́sùn, fẹ̀gbẹ́sùn.
Èèyàn kan lè sùn.
Ẹgbẹ́ kan ṣo gbọ́dọ̀ báyìí lẹ́ máa fi sùn, ẹgbẹ́ kan ṣo báyìí. Ẹni tó ní kò sí kú.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Ẹni tó ní kò sí kú, àpẹẹrẹ nù sáré lọ́gbà ẹ̀wọ̀n.
Wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àjọ gbé wò, yẹ̀ wò, fí wò, tí wò, jú wò, jọ́ wò, fi hàn fún gbogbo wa wò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé olóòtú. Ńṣe ni wọ́n dà ń pé Kúnlé Fásùgbà, àbí kí n sọ pé ìkànnì Yorùbá Gidi, Ọlọ́run kàn ránlẹ̀ láti máa wá tú àwọn èèyàn kúrò ní ìgbèkùn. Kí ni díẹ̀ ni wípé wọ́n máa ń wá ìfẹ́ ọ̀rọ̀, wọ́n máa ń wá ọ̀rọ̀ débi tó lójú. Kì í kàn ṣe pé ká mọ́rọ̀ lérèfé ká máa wá gbé bọ̀, àbí ká lẹ̀ nǹkan tí ò ṣe lẹ̀ mọ́ nǹkan mọ́ nǹkan. Lórí èyí tí ẹ fi wọlé yìí làwọn kan ti ń gbé fídíò kan tó ti pẹ́, ọkọ àtìyàwó kan tí wọ́n ń pa ọmọ kan tán pa Áfúsá, wọ́n dẹ̀ ti lọ ń tàgé ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ràmọ́nì pé ibi tí ẹjọ́ dé rèé o, ṣe rí pé wọ́n lódodo. Àwọn yẹn náà ń bayé jẹ́. Ṣùgbọ́n Kúnlé Fásùgbà àbí ìkànnì Yorùbá Gidi, wọ́n gbóṣùbà fún yín.
Ẹ ṣeun.
Mo dẹ̀ rántí ọ̀rọ̀ ìyá wa kan nígbà tí à ń ṣe lórí ọ̀rọ̀ tiwa náà níjọ́ kìíní àná. Ìyá wa, ìyáàfin
Àbí ìyá Àjàdí?
Ìyá Ìbílọ́lá Àjàdí. Wọ́n ní àmú máa fẹ́ràn ẹ gan. À ń ṣe ni ó kì í mọ̀rọ̀ lérèfé. Mo dẹ̀ ń tẹ̀lé fídíò yẹn bó ṣe ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá ní kí n pè é, kí n ṣe confirmation bóyá bẹ́ẹ̀ ló wà. Níbẹ̀ ni mo wà, jẹ́ kí n wẹ̀ ẹ́ ní kámẹ́rà. Ìyá náà dẹ̀ tí wọ́n ní, ah, mo mi ní padà lẹ́yìn ẹ̀, ṣáà tẹ̀síwájú dáadáa. Olúwa máa bá wa ṣọ́ yín.
Àmín.
Nítorí gbogbo ẹni tó bá lódodo, wọn kì í fẹ́ kó pẹ́. Ẹ̀yìn á pẹ́ o.
Àmín o.
Àwa náà sì ní tètè kú.
Àmín.
Ọlá Ọlọ́run fúnra rẹ̀, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáǹfààní àwọn tó wá ń wò yín fúngbà àkọ́kọ́.
Mi tí ì yí orúkọ mi padà. Orúkọ mi ni Alhaj, àbí kí n sọ pé humanitarian Habibullah Adéwálé Àdìó Precious Kushimo.
Àáfàá ni?
Bẹ́ẹ̀ni.
Àáfàá kan pààyàn ńlọrin, mo sì mọ̀ pé ẹ ti gbọ́, ẹ ti kà á, ẹ ti wo àwọn fídíò nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àáfàá sì ni. Ó ti wá ń jẹ́ kán nàka àléébù sọ́pọ̀ àáfàá wípé kí ni tẹ́ ẹ gbé dání gan. Ìgbà tẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn, kí ló wá sí yín lọ́kàn?
Ah, ó gbomijé lójú mi, nítorí ẹni tí ó yẹ kó gbà yán lẹ̀ kò yẹ kán bá níbi tán ti ń kúnlẹ̀. Ẹni tí ó máa parí ọ̀rọ̀ kì í dá sọ̀rọ̀. Nígbà tí mo ọmọ mi kan ló ti ẹ̀ wò ló bá sáré gbé ní èmi ń ṣàdúrà lọ́wọ́ ni, ló bá ní, "Ah, ustaz, ustaz, kí ló ṣẹlẹ̀? Ẹ wá wo fídíò yìí." Fídíò kí ló ṣe fídíò ní ẹ wo àfáà ó dẹ̀ pààyàn, ó dẹ̀ pọmọ lọ́mọ. Àfáà pọmọ lọ́mọ, àfáà wò níbo? Ó ní Ìlọrin. Ah, ó ti wà tipẹ́ ńlọrin náà. Ó ti wà tipẹ́. Kí ni kò ṣe kó ṣẹ̀ bẹ̀rẹ̀, kò dẹ̀ ń ṣe pọ́dọ̀ àwọn àfáà ló wà.
Ìlọrin tó súnmọ́ lùjẹ́ náà tó jìnnà síná.
Níjọ́ kìíní àná tí àwọn ará Ìlọrin ń bá oníṣẹ̀ṣe jà, tí wọ́n sọ di wàhálà, àwọn ògbà ó lọ ta lọ lọ́hùn àbí kí lórúkọ ẹ̀, ó ṣàṣọ ó ṣe kíní kan.
Ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun náà ṣẹlẹ̀ tán ní kò gbọ́dọ̀ ṣọ̀ṣun ní.
Ọba tó dá wa yẹn, ọba tó dá wa yẹn, ṣé kò sí àwọn ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ ni? Ọlọ́run ní Muhammadu Rasulullah wálẹ̀ sínú àmọ́ àwọ̀ àṣìdáwù alàlẹ́kúfà rámọ bánà tara àrùkà sùjàdá jẹ́tẹ́gúnná fadílámìnà ńlá ìwọ́n wánà sí máa ń fi wùjú ìmìnà sáré sujud zálíkà mọ́sàlúfìtà òrátì wà mọ́sàlúfìlì ìnjílà. Ṣé àwọn ẹ̀sìn kankan nìyẹn ni? Ìwé àwọn kan tó ti síwájú síwájú. Christianity dàgbà ju Islam lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dàgbà ju wa lọ. Bẹ́ẹ̀ náà ni traditional dàgbà ju àwa méjèèjì lọ.
Méjèèjì lọ.
Ohun tó bí wálé lórí nìyẹn. Tí ohun tó wá bí wálé lórí yẹn, ẹ nígbà táwa ń bọ̀ látọ̀run tá a dé ilé tán bí wa sí ni pé wọ́n ń kírun bẹ̀. Tí n bá ní mi kírun, wọn lè pa mí. Nítorí àwọn náà kì í ṣe ìrun náà bí wọn sí. Èmi tí màá ń sọ fáwọn èèyàn pé mo ṣẹ̀sìn ju Muhammad tó gbẹ̀sìn wa lọ. Ànábì gbogbo tó fi ṣẹ̀sìn, tó fi ṣe gbọ̀ láyé, 20 plus ni. Èmi dẹ̀ ti lé ní 20. Láti kékeré mo ti bẹ̀rẹ̀ sí ní kírun. Kì í ṣe kékeré lànábì ti bẹ̀rẹ̀ sí ní kírun. Láti kékeré ńlé tán ti gbá wa ló tún máa lọ lé kéwú. Kì í ṣe kékeré lànà bẹ̀rẹ̀ lọ ló bẹ̀rẹ̀ lé kéwú. Ta ló kọ́ ń kéwú? Ta làfà ẹ̀? Tánà bí Ọlọ́run bá wá rí bẹ́ẹ̀, kí wá làwa ṣé bọ́lọ́run mú wá láti fi wá jẹrí ẹ̀sìn kan ni? Ó ti wá jẹrí ẹ̀mí ẹ̀ wá gbà kankankan. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀, kò yẹ kó ṣe kíní kan bẹ́ẹ̀. Ẹ̀yin wá ń ṣe yẹn, èyí tẹ̀yin wá ń ṣe yẹn, ṣó dáa? Ìyẹn ò dáa. So torí bẹ́ẹ̀, nígbà tí irú yẹn wá dé, tí irú eléyìí tó dé wá dé, kí náà fẹ́ káwọn oníṣẹ̀ṣe sọ? Kí làwọn àfa ṣe inú àwọn àfa dùn sí ni pé tó dẹ̀ ṣẹlẹ̀ yìí ṣe ohun tó dáa ni? Ẹ wo nílùú ìlú táwa wà lábẹ́òkúta wa ń bì mi fi ṣe tẹnu o, mi sì fi pọ́n lómi lé o. Nǹkan á ti ṣẹlẹ̀. Bí irú ilé ẹni yẹn nílẹ̀ Yorùbá yìí, lẹ́gbàá tiwa yìí, wọ́n á ti wọlé bàbá ẹ̀, wọ́n á ti di pàǹpá lọ, wọ́n á ti dogun lọ ilé wọn, wọ́n á ti jẹ́ kó mọ̀ pé ohun tó ṣe, wọ́n á ti lé nílùú. Gbogbo ohun tó kù tó so mọ́ pátápátá ti kúrò nílùú. Wọn ò ní gbà. Mo rántí ọkùnrin kan ní àwọn ọdún tó pẹ́ sẹ́yìn, nígbà tí Ọlọ́run jẹ́ kémi náà sun ilé ìtúnwà ìdáṣe. Nígbà tí mo wà ń bẹ̀, àáfàá ni wọ́n. Kìnìún náà ṣẹlẹ̀ sí wọn ní Owóde iye wa. Òun náà pààyàn báyìí.
Wọ́n pa abuké, wọ́n lọ, wọ́n fẹ́ fi ṣòwò, àṣírí bá tú. Wọ́n gbé wá, wọ́n gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, wọ́n ṣe gbogbo ẹ̀, ó padà bọ́ sọ́gbà ẹ̀wọ̀n. Kò tí ì dọ́gba ẹ̀wọ̀n tí wọ́n ti ń sun lé ẹ̀, kò tí ì dọ́gba ẹ̀wọ̀n tí wọ́n ti lé gbogbo ẹgbẹ́ ẹ̀ kúrò nínú ìlú. Àfáà náà lo àìmọye ọdún lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n padà filẹ̀ ni o. Nígbà tí wọ́n filẹ̀, ẹjọ́ bó ló fẹ́ lọ? Kò lè lọlé mọ́, torí kò sí tó fẹ́ lọ bá ń lé. Wọ́n tún wá ń sọ fún pé àwọn tí gbọ́ pọ́n ti fi sílẹ̀ o, tọ́ bá bí ire kó máa bọ̀ nínú ìlú tó ti commit. Nígbà tí mo gbọ́ yẹn, ọkàn tí mo wá wò á, ọkàn mi bàjẹ́. Mo sọ fún ọmọ mi yẹn, mo ní delete ẹ̀, delete ẹ̀, á lè máa ta àbùkù bá ẹ̀sìn ni, ṣùgbọ́n tí ta bá delete ẹ̀ ní orí fóònù, ṣé ó kúrò lọ́kàn?
Ẹ wàá gbọ́ mi, iṣẹ́ àfà, iṣẹ́ àfà, nígbà tí pàápàá lápá Ìlọrin àti àwọn òkè ọya, nígbà tí wọ́n bá tá a bá bímọ kalẹ̀, wọ́n á ní à, ẹ jẹ́ kọ́mọ yẹn lọ, kó lọ kẹ́kọ̀ọ́ kéwu, kó lọ ilé kéwu o. Ẹ dákun, bá a bá fọmọ lẹ́kọ̀ọ́ kéwu, ṣíyẹn nìkan tó fọmọ?
Olótù, àní mo ti sọ lẹ́ẹ̀kan pé ẹni tó ń wáfẹ̀ẹ́ iṣu dé, ẹ máa wá désàlẹ̀ kòkó báyìí, téèyàn fi mọ̀ pé nígbà tá a bá fẹ́ jẹṣu, àfi ká bẹ́, ká sàn, ká sì kó tó di kì í ṣe pé èèyàn kàn bá ń jíjẹ bẹ́ẹ̀. Tọ́mọ bá kéwú, kò ní láìfi o. Láyé ìgbà yẹn, àwọn bàbá wa gbà pé àwọn nǹkan míì ti wà ká tó dáyé. Ní tó wá lè gbé kíní ẹ yọjú ní kéèyàn lẹ́sìn. Kò sí ohun tí kéwú kọ́ àwọn ju kéèyàn fi nípa ẹ̀ Ọlọ́run lọ. Ó kéwu, rudiment tán fẹ́ kọ́ ni pé Ọlọ́run sọ pé léyìí dáa, Ọlọ́run sọ pé léyìí ò dáa, ìwà tá a lè wù láàrin ara wa rèé, human relations, bá a ṣe lè bára wa ṣe rèé, téèyàn bá ṣe báyìí kò dáa, téèyàn bá ṣe léyìí ló dáa. Kò sí ohun tí à ń kọ́ kí ó fẹ́ kọ́yàn jù yẹn lọ. Kéèyàn sì mọ ẹ̀tọ́ Ọlọ́run fọlọ́run. Ó ní wákọ̀dọ̀ àrọ̀bùkà ńlá táàbùdú ilá ìyá o, ẹ fẹ́mi Ọlọ́run lẹ́tọ̀ọ́ mi. Kí lẹ́tọ̀ọ́ Ọlọ́run? Wà má alákítàlì jìnnà àlìsà ilá ìyá àbùdù. Kò dá wa tó ní nǹkan mi kákan wá sí ká fún ní tiẹ̀, ká wá wá ètò bá ti fẹ́ ṣègbésí ayé wa. Nínú ètò ìgbésí ayé, òun ni ẹ̀kọ́ kí ó kíkọ́ wà. Ó lásìkò tó máa máa bẹ lọ́hùn tiẹ̀ lọ́tọ̀ tí ò sì ní àdàmọ̀dì nínú. Kí àwọn wá ní nísìn, mo ti kéwú, mo ti wá mọ gbogbo nǹkan, kì í tiẹ̀ ṣe irú Abẹ́òkúta ti wá yìí, pòfẹ́sọ̀ ló ń dì máàmù nílùú yìí nísìn.
Torí ọ̀pọ̀lọpọ̀ ńgbà wọn bá ti kéwú tán, ti ṣe wòlímọ̀ fún wọ́n gbà pé òun náà ti dángájíánu, kọ́bẹ̀ ó sì máa sọ.
Kò tí ì sí nǹkan kan.
Oúnjẹ dé.
Kòròfo ló sì níyàn o. Èdè ìlú kan ní Lárúbáwá, Arabic. Èmi máa sọ fáwọn èèyàn pé tó bá ṣe pé ẹ kọ́kọ́ lọ wo gbogbo ọ̀run àwọn òjíṣẹ́ Ọlọ́run, African country náà ti jíṣẹ́ jù. Egypt ṣe alágbára náà, ṣe bí Africa ni wọ́n. Mali ṣe bí Africa ni wọ́n. Tunisia ṣe bí Africa ni wọ́n. Ẹ lọ wo traces àwọn òjíṣẹ́ Ọlọ́run lọ́bẹ̀. Ẹ wá padà lọ sí Europe. Ṣebí nígbà kan Roman Empire ló ń rule gbogbo world. So nígbà tí àwọn Lárúbáwá dá sí dàwú alàlẹ́kúfà tó lọ ń gbé Muhammad làmútàlẹ́ alamin tó ṣe Níkẹ́ fún gbogbo ayé, tó lọ ń gbé ní pé yàwó wá jíṣẹ́, ṣé ànábì wá jókòó lórí pé òun ní kéwú nìkan? Rárá o, ànábì Ọlọ́run ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ òun, ó dẹran jẹ, òun náà da ẹran. Ànábì tajà, bàbá àtìyá tó ní èyí ṣe ní ọ̀ṣẹ́ ní ìrìnkúrin, oníṣòwò ni wọ́n. Àwa nítorí ọmọ wa ti kéwú o, ó ti ní gbogbo nǹkan, kò ní nǹkan kan. Ìdí tí ó dẹ̀ ṣe ní kankan ni wípé ó ti gbọ́ èdè ibì kan, ó ti ní kankan lọ́wọ́ tó fẹ́ máa fi darí ayé. Ó yá Dubai, ó yá wà lọ́wọ́ àbí amúwà, ó wà kúṣẹ́ ọwọ́ wa.
Torí irú àáfàá Bello Abdulrahman tó pa Afusa yìí, gẹ́gẹ́ bí n tá a gbọ́, ẹ̀kọ́ kéwú nìkan ló ní, kò kàwé, kò kọ́ṣẹ́. Ó sì pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. A sì tún ti ráwọn àáfàá kan tí wọ́n jáde síta gbangba tí wọ́n sì ń ṣe wáàsí wípé àwọn ọmọ ilé kéwú tí wọn ò forí mẹ́yìn ni ò lówó lọ́wọ́. Bí wọ́n bá forí mẹ́yìn, tí wọ́n jọ̀wọ́ ara wọn, tí wọ́n gbọ́ràn sí àwọn àgbà àáfàá lẹ́nu, wọ́n ò rí tajé ṣe, pé ìyàwó àwọn ọmọ mínísítà, ọmọ gómìnà ló yẹ kí wọ́n máa fẹ́.
Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà, ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá.
Allah.
Ọ̀rọ̀ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwù ẹ̀ níláárí.
Bọ́mọ gómìnà àbọ̀mọ mínísítà ò bá fẹ́ fẹ́ràn lẹ́rọ̀ ẹ, wọ́n sà sí.
Àwa àrífẹ́ lọ́rùn yàn.
Lọ́ràn yàn.
Allahu Akbar.
Àwọn àfáà náà sì ń ṣe wá sí.
Olóòtú, méjì làáfà. Àwọn àfáà wàmí fùtú wá ti ṣe ìtọ́. Àwọn tó jẹ́ pé èṣù ni máa ń mí sínú etí wọn, àwọn wà.
Àfáà
Àwọn àṣetánì àfáà wà. Kí là ń pè láàfáà náà? Role model, mentor. Ẹni tá a lè wò pé mo fẹ́ wà àwòkọ́ṣe Ọlọ́run ní àwòkọ́ṣe rere ń bẹ lára ànábì tá a rán sí yín. Ọ̀gá àgbà fáàsì ní àrí. Kí làwòkọ́ṣe yẹn? Ànábì bá gbà mú níbi ká jẹun, ó bá gbà mú níbi ká wọṣọ, ó bá gbà mú níbi ká ṣe ìbágbépọ̀ ẹ̀dá láàrin ara wa tí ò ní dáyàn láàmú. Sallallahu alaihi wasallam. Ànábì Ọlọ́run kọ́ wa lóríṣiríṣi ọ̀nà tí a fi ní rí ìnira fi gbélé ayé wa. Ẹ wá wo àwọn àfa wa yẹn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wo ní settings ọ̀dọ̀ tí wàá ń bí àwọn bàbá wa. Ẹ jẹ́ kí n mú bàbá tó bí mi lẹ́gbàmpù. Bàbá mi á ní gbogbo kò ṣe, kí ló máa jẹ? Ẹ ti gbọ́, ìgbà tó ṣe, kí ló fẹ́ jẹ? Bàbá mi á ní dandan ní iléèwé o, dandan ní kó o kọ́kọ́ lọ iléèwé o. Tábà tí wọ́n dé, ó yá gbalẹ̀ kí n lọ. Ohun tí a máa jìyà sí ni pé tábà ti kírun. Á ní tó bá ké, ìwọ ló fẹ́ lò. Tó bá ké, ìwọ ló fẹ́ lò. Tó bá wá kàwé náà, tó kọ́ṣẹ́ ọwọ́, ìwọ náà ló fẹ́ lò. Èèyàn kan wá lòun wá lọ kéwú. Òwò adéwàrú pọ̀ tí ní gbogbo ayé kò ní kankan o. Ó lọ mú nǹkan tó fẹ́ fi bẹ̀rẹ̀ nǹkan ni. Sẹ́wádìí tó ń fa kínní yìí ní gbogbo ilé kéwú ta ní kò sí vocational studies níbẹ̀. Ẹ̀ ńgbà tí a tí ọmọ bíi 300, 200 wọlé kéwú tí wọ́n wá ṣe tán tán bọ́ sínú society, iṣẹ́ ọ̀nà fẹ́ lọ ṣe. Àbígbà tí wọ́n ti lọ́dún 9, tó ti lọ́dún 7, tó ti lò lé kéwú, tó ti waste ẹ̀ dànù. Iṣẹ́ ọ̀nà fẹ́ fi kéwú yẹn ṣe tán bá wá jáde? Kò sí tán fẹ́ fi ṣe. Àwọn tó èmi àwọn ọmọ tèmi náà wà lé kéwú o. Ó yá lọ lé kéwú, ó ti tán, yá jẹ́ ká lọ mílè, ó kùwé, ó ti ní SSC àbí ó ti parí yẹn ti dúró. Ó yá wá lọ yunifásitì, ó yá wá lọ college of education, ó yá fi lé ikú ẹ̀rọ mi ò lọ léèwé, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ kọ́ṣẹ́, àṣìṣe lọ kọ́ṣẹ́, wàá wá fi lo kéwú yẹn. Nígbà tí o bá kọ́ṣẹ́ télọ̀ tó wá ti nímọ̀ kéwú, ó ní jáṣọ aláṣọ gé o, ó ní jáṣọ aláṣọ ta o, torí wàá máa rántí tó kàánú kéwú pé téèyàn bá ti ṣèrò ó ń wọná lọ nìyẹn. Ṣé iná Ọlọ́run tá àwa ríbi tán ti ń dá, tó jẹ́ pé látàyè náà láti máa rí jìyà ẹ̀, á máa sún wọn sẹ́yìn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ṣe rí àwọn àáfàá wa, Allahu Akbar, àáfàá tí ń fira ìsìnkú olówó, àáfàá tí ń fẹ́ mọ́tò bẹ̀ǹkù-bẹ̀ǹkù, àáfàá fẹ́ kọ́lé ńláńlá gbòǹgbòǹgbò, àwọn àáfàá ò fẹ́ kí wọ́n mú àwọn sẹ́yìn mọ́. Nǹkan táwọn èèyàn ń lò yẹn jẹ́ kán bá wa náà bẹ́ẹ̀. Èèyàn kì í lówó lọ́wọ́ kò ó lè ní méjì papọ̀. Ó máa ń ṣẹ̀ṣà olówó rẹpẹtẹ, ó wá fẹ́ sí lọ́hùn, kò sáàyè ẹ̀. Ọlọ́run kì í gbúyàn tó bẹ́ẹ̀. Ẹ̀rí ẹni tí ó bá ti ní fọkànbalẹ̀ á tó pé gbogbo nǹkan ti tán. Mo rántí ọdún kan tí bàbá kan ó ní àwọn ò kì í rántí kí àwọn ò kì í ráyè kírun, àwọn wáwẹ̀ tó máa bá wọn kírun. Wọ́n wá gbà mí kí n máa bá wọn kírun. Mo máa ń bá wọn kírun. Tí bá ti kírun tí mo tún fẹ́ lọ bá yín kírun tí yín o. Lọ́dún yẹn wọ́n fún mi ní ₦200, owó sì ni. Mo fẹ́ lọ bá yín kírun tí yín o. Mo ti wá gbowó yẹn, ó ti pẹ́ díẹ̀. Mo lọ máa ní ẹ̀ ní irun. Wọ́n ní kí ló dé? Iye tèmi tún kí yẹn nọ́fìlà mi, èmi tún fi ń rọrẹ mọ́ tèmi ni. Ẹ̀yin ní kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ fààyè lẹ̀ fọlọ́run láti kí wọ́n ní àwọn businesses táwọn ṣe yẹn, táwọn bá ti fi sílẹ̀ bẹ́ẹ̀ sìn, owó yẹn ò ní lè tètè wọlé mọ́ ni. Ẹ fààyè Ọlọ́run lẹ̀. Báwo la ṣe fẹ́ máa fààyè Ọlọ́run lẹ̀? Nínú yàrá ẹ, ṣààyè kan lẹ̀ fọlọ́run. Lóòótọ́ o, Ànábì Ọlọ́run sọ pé àjàmáhà tó ráàmà ní tá a bá ṣe pọ̀, tá a jọ pa ọ́ pọ̀ sí ní tó dáa, ẹ̀san wà lórí ẹ̀ o. Ṣùgbọ́n ṣé ẹni tí ó gbé Canada lab sápò, àbí ẹni tí ó lọ wá igbó tó fi sápò, àbẹ́ni tó mú ẹran èèyàn tó yí mọ́ nylon, tó yí gbogbo ẹ̀ mọ́ra tó wá gbé sápò, tó wá kírun mọ́sálásí, tá a jọ wá irú ràmọ́ nìyẹn, Tó bá kí wọ́n sá sínú tí bóyá mọ ìyàn tán máa mú pẹ̀lú ẹ̀. Allahu Akbar. Ìsọ̀rọ̀ wádà ń sọ̀rọ̀ pé mọ́sáàsì pé ẹ̀gbẹ́ tá a fi kàn ẹ̀gbẹ́, ẹsẹ̀ tá a fi kanra wọn, ọmọ ìyá kan náà ni wá. So tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó ṣẹlẹ̀ sí mi náà nìyẹn. Tó bá kí mọ́sáàsì ni wọ́n ti bùsùn, àwọn èèyàn fẹ́ẹ́ dífẹ́ǹdì ẹ̀ pé akílódé, àfáà dáadáa ni, àfáà dáadáa ni, wọ́n tẹ̀lé lọ nìyẹn. So kí ló ní táwọn ajókòó lé wa ká kírun? Kíyàn ti yàrá ilẹ̀ fọlọ́run nínú ilé ẹ̀, ìwọ àtàwọn ẹbí ẹ níwọ̀n bàtà ẹ bá ṣe kọ́ lọ́nfà àlùbáríkà sí tó dáyé ti ń gba bẹ́ẹ̀ lọ báyìí. Àwọn àfáà tó wà nísìnyí, olóòtú, kí wọ́n wà nísìnyí, kò sí àlùbáríkà ń bẹ̀. Láyé àtijọ́ ní abúlé tán ti bí àwa, wọn á ní wọ́n fẹ́ sọ 60 àlùkùránì kalẹ̀ nínú sílì, nínú àjà, ibẹ̀ ni wọ́n gbé kùránì ńlá yẹn sí o. Ọwọ́ mi tiẹ̀ ló wà nílé wa báyìí, ó wà nílé tèmi báyìí. Wọ́n gbé sínú bọ́ọ̀sì, wọ́n gbé sórí ẹ̀ bẹ́ẹ̀. Àwọn Aníkà gbogbo àwa jókòó láìlà ìlàlà láìlà 31st táwọn kan cancel yìí ni o. Táwọn kan sọ pé irọ́ ní crossover night kan ṣeé ṣe kíní kan, kíní kan kíní kan rárá, kàlẹ́ndà January February kò yẹ kán lò, Islamic calendar ló yẹ kán lò. Ṣé ibi tán ti lo Islamic calendar la wà ní? Gbogbo orú àwọn yẹn náà a máa ṣìyàn lọ́nà. Bàbá mi ní àfáàlú lábúlé wọn, wọ́n wá dìde, àwọn èèyàn wá gun, wọ́n wá àwọn méjì wọ́n wá gun ládà. Wọ́n ní 60 alukurani tí ń bọ̀ ńlẹ̀ o, 60 alukurani tí ń bọ̀ ńlẹ̀, ó yẹ máa tọrọ ohun tẹ́ ẹ fẹ́ o. Wọ́n fẹ́ sọ alukurani kalẹ̀. Ẹ kí ló lọ sọ yẹn? Wọ́n lọ gbé kurani wà nù sílẹ̀ yẹn. Wọ́n ti ń gbé bọ́ o, yìí ti ń bọ́ lẹ̀bọ̀, alukurani ti ń bọ́ lẹ̀bọ̀, ó ti ń bọ́ lẹ̀bọ̀, ó ti ní tébù láàrin báyìí, wọ́n á gbélé sórí tébù. Allahu Akbar. Wá ní kí wọ́n fẹ́ kà? Àgbọ̀ kúlí fún Allahu adu Allahu samadu lámúyàlídì wàlámúyàládì wàlámúyàkúlàwù kùfù àdé kúlí fún Allahu mẹ́ta ní màkà. Tó bá ti ka mẹ́ta yẹn, gbogbo bùkátà ẹni tó wà ń bẹ́ àṣìbíyá. Ẹ wọ́n àwọn ti sìn. A'udhu billahi minash shaitani rajim. Ẹ bèèrè pé sọ́kàn ẹ mọ́. Ẹ béèrè pé sọ́kàn ẹ mọ́. Bismillah. Ohun lásán ni wọ́n ní o.
Ramoni Rahim.
Kò sí, kò sálàáfíà nínú tí wọ́n ń ké. Àwọn bàbá yìí sì ń lálàáfíà. Bàbá mi ẹni, "Ah, kí ló fẹ́? Ah, kí ló fẹ́ tọ́lọ́run ò ní ṣe fún ẹ? Ẹ yé wowó kiri. Ah, ẹ̀kúlé Ọlọ́run báyìí lówó wà. Ìwọ jókòó kó wáṣẹ́ kan ṣe, kó bẹ lọ́run sórí ẹ̀." Ó dá ẹ tẹ́wọ́, bísímílá iná àtẹ̀yìnà. Ó yẹ fọ́ pàdé, ó yẹ máa lọ. Ó yẹ máa lọ yẹn, Ọlọ́run á dẹ̀ ṣe. Àmọ́ àwọn tí wàá nísìn, tó bá tí ì rí apá èèyàn tó kàn yẹn, tó tí ì rí irun olóòtú, oògùn owó ti wà tipẹ́.
Nígbà tó wá jẹ́ pé táwọn tá à ń ráwọn àáfàá ti ń ṣe irú àwọn nǹkan báyìí, níbo ni wọ́n ti rí mọ̀ ọ́n?
Wọ́n ti wà tipẹ́.
Níbo ni wọ́n ti rẹ́kọ̀ọ́ yẹn?
Ẹ ṣeun. Kò sóògùn tuntun, kò sóògùn tuntun.
Torí àwọn babaláwo ń sọ pé kò sí ti ń jẹ́ fífi èèyàn ṣoògùn owó nínú ìlànà tàwọn.
Irọ́ ni gbogbo wọn ń pa. Ó ti wà tipẹ́, ó ti wà tipẹ́ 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 tí ò sí ohun tó rú lójú. Kí ló mú fi wà tipẹ́ ni wípé ìwé tí wọ́n fi ń ṣe kínní kì í ṣèwé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ nísìn. Àwọn ìwé ayé àtijọ́ yẹn náà ni àwọn ìwé àwọn àgbàlagbà tó ti lọ lánàá, tí wọ́n fi wọn àwọn tó tán lè bà wọn lórúkọ jẹ́. Ẹ kí n forúkọ bu ẹ náà láṣẹ láwọn olówó nínú ìlú. Gbogbo ọjọ́ tí aago 5 bá ti lù, ẹ ní bá bàbá yìí nísàlẹ̀ ní ilé ẹ̀. Gbogbo ilé tán dẹ̀ kọ́ ilé olókè ni, alájà méjì, alájà méjì, gbogbo ilé tán kọ́ láyé wọn alájà méjì méjì. Wọn kì í wá wọn, ẹ lè bá wọn nísàlẹ̀ láago 5 nísàlẹ̀ ilé wọn, òkè náà wà. Mi ìwà rí ohun tó lè ṣẹlẹ̀ láyé wọn ní bọ́lẹ̀ lókè yẹn bọ́ sàlẹ̀, ó dàárọ̀ ọjọ́ kejì. Ọwọ́ adi lọ́dún kan, èmi àtọmọ wọn jọ ń ṣeré pa, ọmọ wọn obìnrin, à ń búra wa. Wọn ní ìwọ bẹ́ẹ̀ ni sọ̀rọ̀, ìwọ tó jẹ́ dáàdì tèmi, kò sígbà dáàdì tèmi ò lè jáde, lè jáde tì í náà ní bọ́lẹ̀ lókè. Wọn á lọ takú sókè ilé wọn, wọn á wà ní pé kíní kan dáàdì yín, àwọn náà mọ̀ bóyá wọn bá bèbí sùn lókè ni, bóyá àwọn rẹ̀ náà mọ̀ fún ara wọn. Wọn ni òun á lọ sọ fún bàbá yẹn, dẹ̀ ń gbọ́ tá à ń sọ̀rọ̀. Wọn bá ní ẹ̀ ẹ̀ lè yé yín yẹn kúkọ̀ ń jẹun ni.
Ẹ mọ iye ohun àlùjọ̀nù máa ṣe fólúwẹ̀ kílẹ̀ tó mú.
Àlùjànnú.
Ẹ máa ṣe fólúwẹ̀ kílẹ̀ tó mú. Bẹ́ẹ̀ ni kò ń jẹun. Wọ́n lọ sọ fún bàbá mi nílé. Aláàjì ẹni bàbá sọ wọn ni ah, bàbá mi wá kárí wọn bẹ́ẹ̀. Wọ́n tó 20. Ó ṣe owó náà ń lò. Tí èmi sọ fún pé kí ẹ má kánjú o. Ọlọ́run burú ju táwọn owó yẹn lọ. Nínú ìlú wa náà lọ́lọ́wọ́ kan ti má dà tó lọ ń fi àdá ṣá iná, ló fi ṣá wáyà náà, ló fi ṣá ló fi ìgbà tí ògùn owó ti bọ́ sódì. Nínú àwọn tí àwọn èèyàn dẹ̀ ń kọrin kì nínú ìlú ni wọ́n. Ọ̀rẹ́ wa kan, ọ̀rẹ́ mi kan, nígbà tá a wà ní kékeré, kíní ti wà tipẹ́ o. Lòun àti kan àwọn mẹ́ta, àwọn méjì náà bá jọ lọ, ọlọ nínú ìlú kan nínú ìlú wa yìí náà. Wọ́n wá bí wọ́n ṣe fẹ́ jẹ́yàn lọ. Nígbà tán débẹ̀, ìkan kàn jókòó tiẹ̀, ìkejì wọ́n bá ní ẹ kíní kan náà máa ṣe o, aládìyẹ, wọ́n máa dàgbàdo lẹ̀ fún wọn báyìí tí tó bá ti ṣà, ṣé àfáà ló ń ṣe yẹn ni àbí babaláwo?
Èmi ì tiẹ̀ mọ̀.
Irọ́ làwọn bàbá àwọn tó sọ pé kò sí oògùn owó lọ́dọ̀ àwọn yẹn, wọ́n fi bora wọn ni. Ó dáa kásò dodo ọ̀rọ̀.
Wọ́n lóògùn bàṣírí ló wà, kò sóògùn owó. Pé oògùn owó, oògùn bàṣírí yìí, wọ́n ní èèyàn kọ́ làwọn máa ń lò.
Ẹ lọ́dọ̀ tiwọn tóun mọ̀ ní táwọn ẹlòmíín mọ̀ yàtọ̀ sí ẹ̀. Ẹgbọ́n tí gbogbo àwọn tọ́mọ́ra ní àwọn fẹ́ ṣe nǹkan bàṣírí. Àṣírí wọn olótú tó ń bò kiri. Ló wá ó ní ọgbà tó wá sọ ní àwọn ní à mélòó ni àgbàdo mélòó lẹ́dí ẹ máa jẹ ní àyè tó bá jẹ làwọn máa lò láti àwọn òṣè. Ọ̀rẹ́ wa bá jókòó, kò bá ṣe, ó bá jókòó. Ìkejì wọn bá tún sọ nǹkan mi, ìkejì yẹn wá padà ṣe. Wọn ti wálé, òun ò mọ bí nǹkan dẹ̀ ṣe ń lọ mọ́. Òun ti tẹra mọ́ iṣẹ́ àgbo ló ń ṣe, àgbo kátàn, àgbo ṣe báyìí ló ń ṣe. Ó ti tẹra mọ́ àgbo ṣíṣe ti tiẹ̀ pé tó bá dijọ́ kan òun á bọ́ sí i. Àfáà kan wá pè é. Yá wá, mo rí pé ó máa ń kírun dáadáa. Orúkọ Ọlọ́run tó ń jẹ́ wà o. Orúkọ Ọlọ́run tó ń jẹ́ tó ń dáhùn wà tí ò sí tó dá dúró. Gbà mo rí ẹ, kí lorúkọ ẹ? Ó bá sọ orúkọ ẹ. Lọ́ máa ṣe Súrátù Fátíà 138 lójoojúmọ́, má jẹ́ kó já o, parí pọ́lọ́ wọn á bú ẹ láṣìírí. Àáfàá náà ti kọ́lé o. Nídìí ká tú aago, kára bátìrì, kára ṣéèdì, kò ní jìnnà lọ, kò dàbí kọjá ọmọ méjì. Ó ti kọ́lé, inú ilé ẹ̀ ló ń gbé o. Nígbà tí kinní yẹn wá ń ṣàdúrà yẹn lọ, tí àwọn pété bá ń ṣàdúrà, a máa wọ pé kí kinní yẹn tètè ṣẹlẹ̀.
Ojú máa ń kán a.
Ojú máa ń kọ́ wa, àdẹ̀mọ́ pọ́lọ́mù ò rí bẹ́ẹ̀. Àwọn tó ń kọ́jú náà lélẹ́yìí. Ọ̀gá ó bá lọ bọ́ rẹ̀. Àwọn èèyàn sọ pé ọ̀rẹ́ ti lówó lọ́wọ́ gan-an náà kó tó tàsìkò yẹn, ọ̀rẹ́ ti wá lówó, ó wá padà wá bá ṣọ́ọ̀bù. Yà ẹ lágbájá, mo ń bọ̀ láti ibìkan, máa ní kí n yọ̀ǹdẹ́. Ó wá fún lówó, wọn ní à ọ̀rẹ́ wa ní à kó má fóun lówó, pé kó òun náà sì wà bó ṣe máa fi owó yẹn dìde. Kò dẹ̀ mọ̀ pọ́nrẹ́ òun ti lówó, kò ṣáà gbowó lọ́wọ́ ẹ̀. Nígbà tó máa dáàrin méjì, òun aláàgó ti wò pé òun ti ń lọ òkè. Ọlọ́run wá dé, ó tún bá tẹ́sílò ẹ̀. Àwọn èèyàn ti gbàgbé pé traffic light lọ̀rọ̀ lé ayé. Mọ́tò tó mú ẹ tó tan red ṣe máa padà tan green. Ó wá slow down. Ó kíní ẹ wá lè wá pé kóun lọ bọ́ọ̀rẹ́ ọ̀. Ló bá lọ bá àwọn àbúrò wọn náà, wọ́n ti wà bá wọ́n ti ní owó gan-an. Nígbà tó máa délé ẹ̀ lóòótọ́, ó lóun wò pé sílé ọ̀rẹ́ òun rè. Owó mọ́tò àlọ nìkan ló mú dání. Ọ̀rẹ́ òun ló ní gbogbo mi security lọ. Nígbà tó wá gbé ní tó wọn náà, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àwọn security wọn ayọ̀, ẹsẹ̀ ẹsẹ̀ ọ̀rẹ́ gidi eléyìí o, àwọn ọ̀rẹ́ gángan rè. Ọ̀rẹ́ mi báwo ni ló ń bá kẹjọ́, ló bá ní àwọn ò lè fún ẹ lówó. Ẹ̀yin kí ló dé? Àkọ́bọ̀ òun ò lè fún ẹ, máa bọ̀, jẹ́ kó kọ́kọ́ mú ẹ wo àwọn ibì kan náà. Ó ní láwọn wọ, àwọn bá ń wọ passage yẹn, àwọn ilẹ̀kùn gángan, àwọn security door gángan làwọn kó lọ́nà tó ṣe pé kò sí bọ́n ṣe lè tètè lu àfi tán bá fọ́ ilé yẹn yọ ilẹ̀kùn. Àwọn dẹ̀ lọ bí àwọn kan ilẹ̀kùn méje ló ń bá ṣe. Nígbà tó ń wọnú yàrá yẹn, èèyàn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀dì yẹn kó oorun má kùn. Nínú yàrá kan ṣo, AC mẹ́rin ló wà nínú ẹ̀.
Lóde.
Split AC mẹ́rin ló wà nínú ẹ̀. Pé ah, tí èèyàn ẹ̀dẹ̀ fẹ́ fẹ́ra wọn pa ni. Ó ní ọ̀rẹ́ sọ fún un pé iná bí yóò gbọ́dọ̀ kú níṣẹ́jú kan. Ṣé ó níbi tó ń mú ẹ wá ẹ̀, ibi tó ń sùn lálálẹ́ rẹ̀ o. Tó bá ti di aago 11, òun gbọ́dọ̀ wọ bí báyìí. Láti aago 11 lẹ́yìn títí táago 5 máa fi lù, ìnira lòun fi gbáyé o.
Ṣe ni gbogbo abẹ́ wọn máa le tótótótótó báyìí, gbogbo ara wọn máa le báyìí, tí nǹkan ọmọkùnrin máa máa dà ní gbogbo ara wọn ṣe léyé. Tílẹ̀ bá ti mọ́, ọ̀pọ̀lọpọ̀ owó lòun máa bá. Màmá ní, ah, oògùn wo ló ṣe ni o tún béèrè pé oògùn wo ni mo ṣe? Ṣé o rántí pàjọ lọ bí báyìí báyìí ẹ àjọ lọ nígbà tó dẹ̀ sọ pé ẹdìyẹ máa jẹ kíní kan tó mọ̀ pé òun lòun ṣe, ah, òun wọ́n sọ nǹkan míì fún òun lé ń dán yẹn o, ìyẹn lòun ṣe báyìí. Ìwọ dẹ̀ ló jẹ́ kóun sá kúrò ń lù bíi ti báwo ìjọ tóun wá bá ẹ ní ṣọ́ọ̀bù ẹ tóun fún ẹ lówó ògbà, ṣé lòun rò pé bóyá o ti mọ nǹkan tóun fi ń rówó kó má lọ táṣìírí òun lòun ṣe wá kúkú wá lóbi tóun gbé. Ó dáa, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tí wàá ní fún mi lówó ni, ah, tóun bá fi fún ẹ lówó ò sórí rẹ mọ́ láéláé.
Kai.
Mo máa tó wá tó fún lówó yẹn kọ, ah, àwọn náà mọ̀ tí wọn.
Kai.
Torí òun nífẹ̀ẹ́, torí oríire ọlá tí ẹ sì dáa ju tòun lọ lòun ṣe fẹ́ fún ẹ lówó. Ó ní ọba òun bá tún bọ́ síta, òun ò lówó mọ́tò tó ń fọ́ náà ní Ìbàdàn sábẹ́òkúta lọ́nà mélòó kó jí wọn. Òun lè júwe kọ̀lọ̀ fún ẹ̀kan tó máa gbà tó máa fi délé. Ah, ó lóun bá bọ́ta, òun bá wòkè, òun wólẹ̀, òun wọ̀ ọ̀tún, òun wòsì. Ọlọ́run fẹ́ jẹ́ kóun wá wo àrà tóun dá òun tí rí àmì. Kí ló wá kó Ọlọ́run? Ṣé ó sì ń ṣe tèmi? Ọ̀sán Ọlọ́run sì ń ṣe tòun. Sùràtù Fátìhà dáadáa fẹ́ àǹfààní ẹ̀ fún kóun máa ṣe ẹ̀ tóun bá ti ké ṣubú ìtàn láàárọ̀ ni. Òun ò rántí ṣé kóun tó jáde ilé tó lóun fẹ́ wá gbó lọ́wọ́ ọ̀rẹ́ òun nìbàdàn. Lòun bá kú yá, òun wá wábì kan jókòó sí, òun bá jókòó, òun bá mú tẹ̀síwájú, òun bá ṣe òun ṣe Fátìhà yẹn tán báyìí nìyẹn kan bá rà, kí ló dé sí ẹ̀ lọ Abẹ́òkúta wọn ni? À, òun sì ń lọ ẹ mọ́tò tó fẹ́ kún ẹ dìde. Ẹ̀yin ní ẹnu òun pè á.
Òun mọ̀ lówó ọkọ̀.
Mọ́tò tó fẹ́ kún ẹ dé jàre, bàbá aláàgó, ẹ jẹ́ ká máa lọ jàre. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sanwó mọ́tò ń dábẹ́òkúta nìyẹn. Nígbà táwọn ń gbọ́lẹ̀ ẹ ṣe sàdé àìtẹ́sí tẹ́lẹ̀ ni. Di àárọ̀ làwọn ò tí ì mọ ibi tó ń ti mẹ́ni ẹ̀rí wọ́n sanwó mọ́tò ń débi nìyẹn. Àṣírí wà lọ́dọ̀ àwọn àfáà, ìrọ̀rùn wà lọ́dọ̀ àwọn àfáà, láwọn àfáà Ọlọ́run ni o, ní sọ àwọn àfáà ní ìlànà àwọn oníjẹkújẹ o, láwọn àfáà Ọlọ́run. Bàbá ìmáàmù wa nílùú Àké, Muhammadu Jamilu Muhammadu Juma, wọ́n máa ń sọ̀rọ̀ kan ní kí n wá lọ mú, kí n mú ẹran èèyàn kí n fi gánṣẹ́, àbí kán fún mi lápá kan kí n fi gánṣẹ́, àbí wọ́n fún mi lójú kan mo kọ́ṣẹ́ lé lórí, kí ọmọ mi wá sick. Ǹjẹ́ òní rò pé mo máa ronú lọ síbi ọṣẹ yẹn ni?
Dandan nìyẹn.
Ibẹ̀ lọkàn mi máa gbà lọ pé ah, èyí kíní tí mò ń lò nìyẹn. Wọ́n wá rántí bàbá kan ló wà fún kó foríjì wọn, bàbá ìmọ̀ ọmọ ti kú. Wọ́n ní ṣé wà bíbù, mo fẹ́ràn ẹ gan nítorí ó láàánú. Ṣé oní máyà káwọn ẹ sọ pé òun fẹ́ fún ẹ nìkan tó bá fún ẹ lórúkọ Ọlọ́run, má gbà ó.
Má gbà o.
Má gbà ó. Bá ní kí ló dá ní àwọn rántí pé àwọn jogún àwọn òwe o, àwọn jogún àwọn òwe, àwọn dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìwé tó jẹ́ pé ṣe láwọn di àwọn táńkókó, do not touch làwọn kọ sára ẹ̀, àwọn nǹkan gidigidi, àwọn nǹkan kò gbà kò gbà, àwọn nǹkan tó lè múyàn là lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa wá sọ̀rọ̀ di ẹni bú ló wà nù ẹ̀. Lọ́dún kan nígbà tó jó ń pọ́n wọn, àwọn bá lọ sọ́dọ̀ àfa àgbà kan, àwọn forúkọ bò láṣìírí, ó bá ṣọṣẹ fáwọn, ó ṣọṣẹ yìí, ó ṣọṣẹ yìí, mo ní kí náà fi ṣe, ó yẹ kó ti yé mi báwọn ṣe ń sọ yẹn, ó ti yé mi. Ó bá gbé fáwọn, àwọn bá bẹ̀ sí ń lọṣẹ yìí, ó ní káwọn lò fún 21 days. Àwọn lò, àwọn lọ́jọ́ kìíní, nígbà tó máa pé 20, tó máa pọ́jọ́ 20 days, ọmọ àwọn bá sick first month, ló bá gbé, ó bá di hospital, wọn bá rí ohun tó ń ṣe. Ọmọ yẹn lò 21 days, ọṣẹ yẹn lò 21 days, ó di 42 days. Nígbà táwọn wá wò pé ah, ṣé kò ní ṣe ọṣẹ táwọn ń lò yìí ló fẹ́ pọmọ ìmọ̀ àwọn lọ́wọ́ báyìí? Ṣé àwọn ò ní lọ? Làwọn bá padà lọlé, àwọn bá ṣàlùwàlá, àwọn bá rán fìlà pé Olúwa fi mímọ̀ náà. Làbá ṣe sí ara Ọlọ́run bá ní a bá fẹ́ sáwọn lẹ́nu pé ọṣẹ ìwọ ló fẹ́ pọmọ ẹ fún ara ìwọ ló ń wówó. Àwọn bá pa gbogbo ẹ̀ papọ̀, ó ní lọ bá dodo ògùn, àwọn ń ju ọṣẹ yẹn sódò báyìí ni wọ́n ń pe àwọn lọ́sítà tí ọmọ àwọn wà pé a ti dúpẹ́, ó ti sọ̀rọ̀.
Kai.
Ọ̀dájú ní gbogbo àwọn tó ń ṣe kínní, àwọn tí wọ́n ń fún wọn kì í ṣe nǹkan ayé, kì í ṣe nǹkan sìn, nǹkan ayé àtijọ́ ni wọ́n fẹ́ kọ́nà wọn ya. Ọmọ mi kan máa ń bá ṣètò àdúrà, dádì, dádì, ẹ wo ibi tí wọ́n máa ń lọ yẹn, dádì, ẹ wo tẹ́ni yẹn, wọ́n bá ti béèrè owó lọ́wọ́ òun báyìí, òun máa ń rí owó fún wọn.
Ó ní wọ́n lè pè ó ní sí pé, ah, ó dẹ̀ bá mi wá 250,000, aluminium fabricator ló ń ṣe o. Òun á wò pé, ah, ó dà, mo ti gbọ́ sà, iye tó ń béèrè yẹn, òun á rówó yẹn, òun á lọ kó yẹn fún wọn. Yá, iṣẹ́ kan dẹ̀ wà tá a fẹ́ ṣe o, tí wà lọ wá 250 míì sí wa. Òun á tún rí, òun á tún wá, òun á kó fún wọn. Wọ́n bá ti bá wọn ṣiṣẹ́ yẹn, ó ní ẹ lágbájá, tó bá di ní aago 8 nírọ̀lẹ́ lọ́la, ó máa gba iye báyìí, òun máa gba iye owó yẹn gangan gangan, òun máa gbaṣẹ́ tó tó owó yẹn gangan gangan. Àáfà wọ́n ti kó yẹn, àáfà ni wọ́n ti kó yẹn fún wa, wọ́n ti gbéṣẹ́ yẹn wá, wá san 15% o. Òun á yọ 15% nínú ẹni àmọ́ tó kọ́kọ́ wá fún wọn, 15% tó dọ̀dọ̀ àáfà, àti ó kù tẹ́lẹ̀ à 5%. Àwọn 5% tẹ́lẹ̀ à jẹ́ ká tún mú wá, ká tún ṣiṣẹ́ mi. Bó ṣe máa gba gbogbo owó yẹn tán lọ́wọ́ òun gbàtọ́ ọdún mo tí sòmọ́ pé ẹni yẹn fi ẹ́ kówó ni. Ẹni yẹn ló ń loṣẹ́ tí wọ́n lọ fi mú wá fún wọ́n fẹ́ fi ẹṣẹ́ só nìyẹn.
Kai.
Tó mọ tá a máa ṣe, lọ ṣe àdúrà báyìí, lọ ṣe àdúrà báyìí, kó wá lọ fi ọ̀tọ̀ rọ. Tẹ́ni ẹ bá ti pè ẹ́, wá rí pé àyà ò ní já mọ́. Ló bá ṣàdúrà lóòótọ́, ló bá lọ sí tó ṣe. Làáfà bá pé wá ní mo rò pé ó ní dàrú, kí lè pè ní wọn náà, tí wọ́n ti já ẹni àbójára ẹ? Ó ní wọ́n ti já mi nì. Ọ̀nàdà èyí tá a máa wá ṣe nísìn, ṣé ò lè gba àwẹ̀? Dádì máa gba àwẹ̀, máa gba àwẹ̀ ọjọ́ 3, àgbà àwẹ̀ bíríbírí. Bàbá ti gba àwẹ̀ yẹn, ó ládùúgbà táwọn máa ṣe lásìkò lásìkò báyìí. Bàbá ti wá ṣe tán, wàá rí pọ́lọ́ máa ṣe. A bá bẹ̀rẹ̀ àdúrà yìí lóòótọ́. Nígbà tá a ṣe, nígbà tó máa tásìkò, wọ́n bá gbé contract wá fún ẹni yẹn. Ẹni yẹn ń ṣe estate, ó ń kọ́ estate kan lọ́wọ́. Ìbá ní ọ̀dà gbogbo ohun tó ń tẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀, ó yá, kó máa bá wọn supervise ẹ̀. But kó kìíní yẹn lè yà, òun ò fẹ́ kó dààmú, kó gba owó ilé, kó lọ ra ilẹ̀ tiẹ̀, kó má lè jẹ́ òun nìkan. Gbà lọ ra ilẹ̀ tiẹ̀, gbà kó fi develop ẹ̀, kó máa ṣe tiẹ̀ lọ. So onílé ìjìnlẹ̀ ní nǹkan wà lè mójútó nǹkan tí mo ní kó ṣe. Ẹ wọ ara Ọlọ́run níbi àdúrà ṣíṣe. Àwọn àfáà tá à ń sọ yìí, ọ̀lẹ ni wọ́n. Ṣe àfáà tó ti mú gbóyó, wọ́n ti mú gbóyó nulẹ̀ o. Àwọn àtàn tùràrí láàlà ìlàlà igbó náà mú igbó, wọ́n ti mú gbóyó. Àwọn àfáà tó yẹ kí wọ́n máa jà sí jẹ́ igbó, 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 wọ́n ti dagun sínú àsìjẹ́. Wọ́n wá ní àwọn ṣéwù sùn lọ́wọ́, àwọn ṣéwù ṣàdúrà lọ́wọ́ nulẹ̀. Ẹ lọ́ọ́ bí pàdúrà àdúgbò náà ṣe. Àbí àwọn àfáà tí wọ́n ń bá obìnrin sí abẹ́, báwo ló ṣe máa rí abẹ́ ìyàwó níyàwó tí ò ní bá sùn?
Tó tún sín gbẹ́rẹ́.
Ẹ.
Tó ṣàfọwọ́ kàn.
Ṣé kò tó fọwọ́ kan ni? Ẹ gbọ́dọ̀ ní wá abẹ́ èèyàn lásán sí. Gbogbo àwọn yẹn ọ̀bàyéjẹ́ ni wọ́n, gbogbo wọn bẹ́ẹ̀. Èmi dẹ̀ ti wò ó gbà kan, there should be regulations. Ìjọba ò rí tiwa rò, kò rí táwọn àfáà rò, ló jẹ́ káyé máa bàjẹ́ báyìí. Ìjọba ò rí tẹ̀sìn rò náà, rí tẹ̀sìn rò. Tó bá rí ti ẹ̀sìn rò, ayé máa dáa. Kí ló fẹ́ fi dáa ni wípé there be a body that will regulate, that will control. Mo ń bá Yorùbá Gidi, ẹ ṣé o, tí náà ní bàjẹ́ o.
Àmín.
Nítorí ìta ṣe kọjá tẹ́ ẹ fi wá wọn yé, àwa náà dẹni tó níyàwó nílùú òkèèrè ń bẹ̀.
Olúwa ṣeun.
Àwọn òwò pa náà dáa.
Olúwa ṣeun.
Àwa náà wá dẹni tó ń lọ lóyìnbó, tá à ń dé, tá à ń lọ, tá à ń dé. Because you are a pure man, I love you and I would love to be with you. Ẹ ṣé o, inú wa ní bá bí ìjẹ́ o.
Àmín.
Ó àwa náà wá dẹni tí wọ́n ń welcome, tí wọ́n ń ṣe dáadáa sí. Yeah, no, it's my husband. Èmi àti àwọn ènìyàn wa ń sọ̀rọ̀ ọjọ́ kan, wá ní, "Ah, Mariam, kí ni tá a fẹ́ ṣe yìí? Kí ló rò pé a ṣe lè ṣe?" Ó ní, "Whichever way you like to take it to." Mo ní ìjọba la máa kọ́kọ́ lọ rí. Mo fẹ́ dá kitchen sílẹ̀, mo fẹ́ máa dá chef ni. Mo ní jẹ́ ká kọ́kọ́ lọ rí ìjọba. Nígbà tá a débẹ̀, wọ́n dá wa padà sí body tó regulate kìíní yẹn tó wà ní charge. Body kan ló máa ṣe receipt fún wa. Gbogbo receipt tó fẹ́ máa fún yàn, ọ́fíìsì yẹn ló ti ń jáde. Ó ti ní nọ́mbà tí ó ní lọ́dọ̀ wọn. Tí receipt yẹn, tíṣẹ́ bá ní ẹ̀rọ tó bá fi present receipt yẹn síbẹ̀, receipt yẹn ni wọ́n máa fi wá bá wọn ní ibi tó ti ń tajà.
Ìyẹn ní Country yẹn.
Ní country yẹn. Ẹjọ́ sọ máa lè gbé fake product wa?
Ṣé máa lè fún ọ ní nǹkan tí ò tó jẹ nínú ìlú? Òun náà máa fẹ́ protect orúkọ ẹ̀. Kò sí yẹn bí ìjọba ò ráyè wa. Kíjọba kọ́kọ́ pe àgọ́ ìjókòó àwọn aláfà, kọ́ pe ìjókòó gbogbo àwọn àfà, àwọn àgbààgbà àfà. Ọ̀yà kan pé èèyàn nígbà tí COVID-19 dé, à ń sọ̀rọ̀ láàrin ibi tí mo gbé wọn ní à tó bá fẹ́ kí kinní lọ dáadáa, CDA náà máa padà sí. Ní àárín àdúgbò kankan, èmi ní àdúgbò tí mo gbé nísìnyí, mo mọ nọ́mbà tí mo wà ní aláàfáà ń bẹ̀. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ sí mi náà, èmi tí mo jókòó yìí, ọmọ kan mo ra sí àtàfin jókòó lé lọ́wọ́ ẹ̀ báyìí, àti wọ́n ti ti àkáǹtì nípa ìgbà láti ṣiṣẹ́ ìjọba, tí ọ̀gá yẹn sọ fún mi pé òun, "I will make your life more miserable." Landlord mi, oṣooṣù ló ń fowó kún wọlé. Èsì oṣooṣù níjọba ń fowó kún oṣù tiwa náà ni, àní kò sí tó kọ́ àwọn. Èmi ò dẹ̀ kí n bá wọn jiyàn, mo ti gbọ́ ní máa sọ fún wọn. Àwa lọ fẹjọ́ mi sùn, wọ́n wá ti salary mi pa àtàwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ tó dáa fẹ́ kọ́ mọ́sálásí. Èmi ò dẹ̀ mọ̀ pé wọ́n ti ti salary. Mo máa ń jókòó lọ́dọ̀ ọmọ yẹn ni táṣà ẹ̀ fún mi. Ó ní àtijọ́ tẹ̀tẹ̀ tí jókòó lé tẹ̀ títí kìtà fún yàn àríta ẹ̀ wá kó lọ lé. Nígbà tí mo dẹ̀ ń sọ yìí, ìyàwó mi ló gbalé, ìyàwó tèmi ló gbalé tí mò ń gbé.
Ẹ ti sọ̀tàn yẹn fún wa rí.
Làbá gbé sí àlọ́bẹ̀ ńgbà tá a débẹ̀, làbá kó sí àlọ́lé. Ẹ yá, jẹ́ ká lọ gbowó. Gbàtà máa dé, mo bá rí minus, mi jẹ gbèsè sákàǹtì yìí, mi ìyàwó mi ìyá mi gbá lónìí rí, mi kì í gbà. Mo bá ti ń bá rí náà ni mo ń jókòó sórí ẹ̀. Àkíní ní minus? Ọ̀yá, bóyá tó bá di lọ́la ká lọ sí báńkì ká lọ wò ó. Ṣàdíṣu àtayán yẹn. Ọmọ ìbá bá mi pé, à, ẹ wò aláàjì, ẹ tiẹ̀ sì kọ́kọ́ ní sùúrù fowó tẹ̀ jẹ́ mí yẹn náà. Àwọn èèyàn wọ́ bí wọ́n wá dúpẹ́, wọ́n fún yín lówó, wọ́n sọ pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí èmi náà dúpẹ́ ní ìtàn ṣọ́ọ̀bù. Ọ̀rẹ́ wa kan bá ní òun mọ́ṣẹ́ kan tóun lè kọ́ mi. Wọ́n ní àfọ́kù gíláàsì tó bá ṣojú sọ́nà lójú ọ̀nà, a máa ṣàyè báyìí, ewé ewúro a máa ṣàyè báyìí, a máa já tí ò lójú, a máa kọ orúkọ Ọlọ́run 99, gbogbo 99 yẹn àkọ́ sójú kankan kankan, ó jẹ́ ewé ewúro 99. Adé ẹ̀ lọ àfi káfíńrà pẹlẹbẹ sí àfi kọ́sẹ̀ lábá máa fi rẹ̀ ló bá máa dáhùn. Tó bá pẹ́ tó mọ kí kó ṣàlùwàlá lẹ́yìn tó bá lọ tó ti fọṣẹ yẹn tó wá ṣẹ̀ tó wá ṣàlùwàlá, a wá ṣe orúkọ Ọlọ́run yẹn 99, yóò sì dìde, yóò máa lọ bí iṣẹ́. Tó bá jẹ́ tó mọ kí ó kábà ká sínú ọṣẹ yẹn ká gbé fún un. Mo dẹ̀ mú owó, mo dẹ̀ ṣọṣẹ èèyàn márùn. Mo ṣe ti ọ̀rẹ́ wa yẹn náà mọ bari balẹ̀, wọ́n ti kọ́ wa lọ́ṣẹ. Tó bá dọ̀la kó wá gbọ́ṣẹ tiẹ̀, a máa ṣe. Èmi àtẹni ẹ̀ lájọ wá ogun tá a fi ṣe o. Kódà òun ló hàn tú ló kọ gbogbo orúkọ tá a kọ sára ewé, òun ló ń gùn. Èmi kàn jókòó, mo ń wò wọn ni. Oníkàlùkù bá gbọ́ṣẹ, èmi dẹ̀ gbọ́ṣẹ tèmi, mo dẹ̀ bọ́ sí bathroom, mo dẹ̀ lọ́wẹ̀, mo dẹ̀ wẹ̀ tán, mo dẹ̀ jókòó, mo dẹ̀ mú tẹ̀sùbà kí n máa wá ṣàdúrà lọ. Òun gbọ́ṣẹ tiẹ̀, ó gbọ̀nà ilé ẹ̀ lọ. Àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi lónìí tó kóyà inú ẹ̀ lò bọ̀dá kíní kan gba 500, a máa rẹ́ni fún ọ náà lówó, wọn náà máa fi ìyẹn ṣọ́ọ̀kì àpò díẹ̀díẹ̀, kò ní pọ̀jù lọ́rùn tèmi nìkan. Ní fọ́níṣọ̀ tó gbé ọṣẹ bá padà dé láàyè wákàtí kan, olóòtú ló bá lẹ́jẹ̀ ń gbẹ o. Mo kọ́ jókòó dáadáa o. Balẹ̀ òde nìyẹn, ṣé wọ́n jẹ́ dókítọ̀? Ṣé wàá mọ̀ pẹ́ jẹ́ ẹgbẹ́ òun ṣeré òun ṣe wà yìí, ẹ̀jẹ̀ òun ti ẹsẹ̀ òun ti fẹ́ kán o. Ṣé nínú ṣe àbútọ́ ló bá fẹ́ lọlẹ̀ báyìí, náà bá bá mi dín wọn pa, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe é gangan? Òun ti lọ sọ, ọ̀rẹ́ ń sọ pé fẹ́ fún òṣogbo owó ni o, lọ́sẹ̀ tẹ́ gbé fóun ni o. Mo dẹ̀ ń tọ̀ sára, mo dẹ̀ ń tọ̀ sára báyìí ní ìfẹ́ ṣògùn owó. Ṣé ẹni ọ̀rẹ́ mi wo ẹni báyìí, òun ló kọ́ mi, ajẹ́jókòó ṣe òun ló ṣe èmi. Bó ṣe wò omi ìrè láàánú ṣẹ̀wẹ̀ tán ni wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ tẹ̀lé wa. Ọlọ́pàá, ọlọ́pàá kẹ̀ lọ́pàá bá ń bọ̀ gàgà ní kọ́ńpán. Mo ti ṣe ìdójú ẹ o, olúwa mi máa fi kan kún kan rí òde ṣàánú mi, mi bá àtàṣe lárí o, mi bá àbá tìyàn jẹ́ rí òde ṣàánú mi, mi ìmọ̀jú tí mo ṣe lọ rárá o. Bàbá wa kan tí wọ́n jẹ́ ọ̀gá fún gbogbo wa ládùúgbò tí mo gbé yẹn, bàbá àgbà Abdulrasaq Àdìsá ayé lọ́mọ bá Ọlọ́run ló mọ bọ́n ṣe mọ̀ níbi tán wà. Nọba rán àwọn nọba rán yàn wá pé gbogbo wa táwa bí àtọlọ́pàá àtàwọn tó wá mú wa àtẹni tó mú yàn wá, kí gbogbo wa máa bọ̀ nílé àwọn bẹ́ẹ̀. Làbàdì bẹ́ẹ̀ ni ọlọ́pàá, mo dúró fún èèyàn mélòó làáfà ẹ̀ lè dúró fún? Ọlọ́pàá ní kílẹ̀ yọ ni mo dúró fún gbogbo tẹ́ ẹ bá fẹ́ fi ṣe ẹ̀fún mi ṣe tó ní tán ló ṣe yẹn kò lè ṣe.
Ẹ sà, ọmọ mi wọ́n gbọ́sẹ̀ fún ọmọ yìí, ẹjẹ́ ń gbẹ́ ni. Mo ní tán ló ṣe yẹn kò lè ṣe. Ìwọ bọ́ síbí, jókòó báyìí. Ẹ̀yin ọmọ, ó yẹ yípo, ó yá, ó yá, yá, ẹ máa ṣe sọ́ọ̀tù fati àlè lórí, ó yá, máa ṣe sọ́ọ̀tù fati àlè lórí, ó ti tó. Iná wà lára jìlá kọ́ni Ọlọ́run dá ipò ẹ padà, dá àlàáfíà padà sí ti wà tẹ́lẹ̀. Aláṣìírí wà ní Al-Qur'an, ká má dara wa láàmú. Bàbá ìbá ní ara wọn ti ń lọlẹ̀, ó làágùn ló tọ́ ta rí ara wọn ti lọlẹ̀. Wọn kí ló ṣẹlẹ̀? Bá ní àfa alágbájá alágbájá ló wá sọ fún un pé ọ̀sẹ̀ tá Àlàjì gbé fún un yẹn, ó fẹ́ fún un ṣògùn owó ni, torí owó tí wọ́n jẹ òun dẹ̀ ló kọ́ mi. Ṣé tí irú àfa yẹn bá ní ohun tí wọ́n fi èèyàn kún, ṣé kò ní ṣe? Nígbà tí bàbá wa máa dá ní tó bá pẹ́ tó sọ yẹn ni ó lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ẹ sọ pé òun ṣe kò lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́pàá bá ní kó sọ undertaking, wọ́n ní kó mú ìwá, wọ́n dẹ̀ sọ undertaking. Bàbá ní lónìí mo fẹ́ sọ fọ́nà kó pa òṣèré ẹnu ayé ẹ̀. Wọ́n kọ́kọ́ wù wọ́n báyìí. Wọ́n ní a máa ra cabin biscuit kan, ra pálí mẹ́ta, wọ́n dẹ̀ mú lọ́wọ́ ara wọn 300 naira. Ọlọ́run mọ̀ ìtàn ta cabin ọ̀hún nísìn, 300 naira pálí kan. Bàbá kò jókòó, ó yà ẹ̀yàn wọn, ó yẹ jókòó, ó yà sóyàtú yà sí, ó yẹ já máa ka. Mo bá wọn kó kà ṣáà ní ṣùgbọ́n máa kà. Mo bá ṣe lọ́jọ́ mẹ́ta. Olóòtú, mo ń sùn lé mi, èmi ni mo kọ́ ọmọ yẹn níléèwé. Ló bá dé, ló bá ní òun kí n ṣe òun lọ síbi tí wọ́n ti ń ra mọ́tò, wọ́n ti ń ta mọ́tò. Mo láàbúrò tó ń ta mọ́tò tí ó jìnnà síbi, já lọ bẹ̀. Ló bá débẹ̀, wọ́n ní òun fẹ́ ra Big Daddy ó sì wọ́n bá ta mọ́tò fún wa. Ó ní òun fẹ́ lọ gbé mọ́tò fún daddy òun ni, òun dẹ̀ fẹ́ kó sójú mi torí màmá ẹ̀ ti kú. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń tọ́ wa sùn gbà yẹn, òun fẹ́ kí oríire òun ti dé, òun wá fẹ́ kó ṣojú mi. Àdá ó ṣe o tó jẹ́ kí n pẹ̀lú sọ́sẹ̀sì ẹ̀. Ṣé mi kàn ṣàkọ́ ni mo kọ́ ẹ́ léèwé. Làbá délé, àbá gbé mọ́tò fún bàbá, inú bàbá dùn, ó dẹ̀ fún mi lówó ìjẹ̀kọ̀ kadà. Mo padà sílé ń tèmi, mo padà sílé yẹn, mo jókòó, mo ṣàdúrà mi padà. Mo ti sùn kọjá àsìkò tó yẹ kí n fi sùn. Mo ṣàdúrà, àdúrà ni mo ṣe lọ́wọ́, kò gbọ́ pápápápápápá nínú kọ́ńpáàdì. Tani ta ló ọlọ́wà mọ́tò síwájú fúláàtì tọ̀dọ̀ tèmi? Gbàjà Abdullahi ṣé o sì mo kàn ní kí n yọjú sí mi. Ẹ wo, mo fẹ́ pàpọ̀ mọ́tò síbí, mo ń bọ̀, ẹ bá mi gba kọ́kọ́rọ́ ìdá. Ó dẹ̀ lọ.
Ìyẹn Big Daddy yẹn.
Big Daddy mi tó jẹ́ inú Big Daddy ó sì yẹn náà, ó wá jẹ́ ìmí.
Mi.
Wọ́n ní àmọ́tò yóò ní nọ́mbà. Ó ní ẹni yẹn ṣe máa gba nọ́mbà sí, bóyá èmi náà mo máa bá wọn pẹ̀lú tó máa bá wọn ṣe nọ́mbà. Mo ní òkè, ó dẹ̀ lọ. Aago 8 lù lálẹ́. Ah, àmì lórí burúkú o. Ẹ̀rùn tí wàá gbé mọ́tò yìí, ẹ̀rùn tí mi wà lè súnú ilé, mo máa jókòó tí mọ́tò ń ta. Mo bá gbàgà, mo jókòó tì, mo máa ń wo mọ́tò, mo sọ̀ lọ sọ̀bọ̀, mo tún lọ sẹ́nu gate. Nígbà tó di 10:30, ọmọ ẹ̀ bá pè mí pé ẹ sà, tó bá pè ẹ bá yé wa jẹ́ bẹ́ẹ̀ ṣe máa jèrè ẹ̀ náà nìyẹn. Tó bá yẹ sọ pé kí n má tó lọ ṣoore fún daddy mi, èrè tí náà ní wàá bá yín o. Aluminium fabricator lòun. Nígbà tó ń kọ́ sí ẹ̀ tó wà lọ kọ́ sọ̀fíọ̀, ìdí iṣẹ́ sọ̀fíọ̀ lọ́lọ́run tí wọ́n ń gbàdúrà wọn ju iṣẹ́ tó ń rò pé ó máa san òun lọ. Sọ àwọn èdè kan táwọn jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni òun pín yẹn o. Sọ ẹ̀yin tẹ́ ẹ ràn òun lọ́wọ́, òun dẹ̀ níyà òun tí o pé kó ń ra mọ́tò kan fún daddy òun, kó ń ra kan fún ìyá òun, so òun fi mí ṣèyá ẹ. Kí ló wá ṣẹlẹ̀? Mọ́tò tẹ́ òun yẹn, 50,000 wà lẹ́yìn ẹ̀ nínú búùtù yẹn o. Sọ ẹ gba nọ́mbà ọ̀kẹ́dẹ̀ rẹ kó sí mọ́tò yín, ẹ̀yin lẹ́ní o. Mo kọ́kọ́ lọ ta, mo ṣí gate, mo lọ wo ta báyìí, mo wò báyìí bóyá mo ń lálàá. Mo tún padà sínú ilé, oorun wa kùn mí mọ́. Mo wá jókòó sí orí búùtù mọ́tò yẹn báyìí, máa ń fọwọ́ lù báyìí, ṣé èmi náà máa padà gbó mọ́tò? Nígbà tílẹ̀ wa mọ́tò, mo wá pa àwọn afárá bá mi ṣàdúrà, wọ́n mú mi mọ́tò. Mo wá padà lọ bá bàbá wa tí wọ́n fi bisikíìtì ṣàdúrà fún mi jọ́ kìíní àná. Mo máa gbé mọ́tò lọ ní ṣọlọ́run ṣe àbí kò ṣe? Wọ́n lọ ṣe, ṣé o lọ́ṣẹ́? Mọ́nú mi lọ́ṣẹ́. Ṣàdúrà gbà, òun ló gbà. Ẹ tẹ́ra má bí àṣìṣe ni. Ìyẹn ló yẹ káwọn àfáà wa kọ́ wa. Ní sọ pé kò sóògùn, ògùn wà o, ògùn wà o, ògùn wà o, ògùn wà o. Àwọn orúkọ Ọlọ́run tó fi ń po nǹkan po nǹkan náà wà o. Bọ́n kí ṣe bí oníká má pààyàn, ká mẹ́sẹ̀ èèyàn, ká mórí èèyàn ni. Àáfàá làwọn babaláwo máa ń lọ gbọ́rọ̀ wọn bá. Ní ìsìn, àáfàá ló ń lọ bá babaláwo.
Lọ́wọ́ báyìí, ọ̀pọ̀ èèyàn ò tiẹ̀ gba àwọn àáfàá gbọ́ mọ́, pàápàá àwọn àáfàá ìlú Ìlọrin. Ìlọrin sì láyé gbà pé àwọn àáfàá tó gbóná jẹjẹ bí ajere pọ̀ sí. Ṣùgbọ́n nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀, bíi kí wọ́n dẹ́yẹ sí Yèyé Ọ̀ṣun, èyí tó ṣẹlẹ̀ ní Ìlọrin kọjá, bíi ti èyí tó ṣẹlẹ̀ sí Ta Lọ́lọ́run àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ló jẹ́ káwọn èèyàn máa wò pé níwọ̀n ìgbà táwọn àáfàá ńlọrin ti ń pé ibí gan lọ́lọ́run wà, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà rèé, tó túmọ̀ sí pé ohun tí Kùránì sọ gan-an ló wọ́n retí pé kí wọ́n gbé dání, kí wọ́n sì gbájúmọ́ tààrà.
tó súnmọ́ àlùjọ náà
Ṣùgbọ́n àkíyèsí ni pé àwọn ilé elékulẹ́ja ń bẹ nílùú Ìlọrin.
níbẹ̀
Ǹjẹ́ àwọn wo ni wọ́n ń tà á? Àwọn wo ni wọ́n ń tà á fún? Kí ni wọ́n ń fi ṣe? Ìyẹn wá jẹ́ káwọn èèyàn máa wò pé ntẹ́ ẹlẹ́ẹ̀fẹ́, ntẹ́ ń lé gan lẹ̀ ń ṣe níkọ̀kọ̀, ohun tí ẹ gbé sójú kọ́ lẹ̀ ń ṣe nínú. Ẹ wá já wò báyìí, ọmọkùnrin tí wọ́n pè ní Bello Abdulrahman tó pa ọ̀rẹ́bìnrin ẹ̀ Afusa yìí, nígbà tí wọ́n ń bi léèrè pé bó ló ti jẹ́, ó ní asthma ni, kó má bàa kú bẹ́ẹ̀.
Kó má lọ kú bẹ́ẹ̀.
Ló ń sì fa ọ̀bẹ ló fa àdá yọ.
Kó má lọ kú báwọn.
Ọ̀rọ̀ ń rí bákan, ó rùn létí. Ká wá wò báyìí, ká mọ̀ fà lọ wo ná. Wọ́n ti gbé e lọ ilé ẹjọ́. A tún sì rí bó ṣe ń sọ̀rọ̀ fatafata nínú fídíò kan tó lu jáde, kódà nínú kúbíkù bí wọ́n sọ sí ilé ẹjọ́. Kò sí àmì wípé ó bọkàn jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ń pa mọ̀lẹ́bí arábìnrin tí wọ́n pa lẹ́kún. N mọ̀ bóyá ẹ láǹfààní àti rí fídíò náà.
Mo wo dáadáa.
Kí ni tó wá sí yín lọ?
Kódà tí mo wò ń bẹ̀ ni wípé, ṣé ẹ rí ọmọkùnrin yẹn, ó sì láwọn èèyàn lẹ́yìn. Ó wá ó yà mí lẹ́nu pé kò sí ìdájọ́ òdodo nílọrin, kò sí due process. Allahu Akbar. Ìlú Ìlọrin, ìlú tó jìnnà sínú tó sùn mọ́ àlùjọ náà, àáfàá gbogbo ayé tó jẹ́ àáfàá wọn láti ìlú Ìlọrin ọ̀hún, bò ló sùn sí? Ẹ̀gbọ́n Alákéwà yìí ni o. Gbogbo ibi gbogbo lálẹ́ lọ lálẹ́ fi eléyìí rí báyìí, eléyìí rí báyìí, kò sí ibi tí Ọlọ́run mú lálùbáríkà méjì. Òkè lọ́lọ́run fún Saudi Arabia, ó tún fún wọn lómi lákọ̀ọ́kọ́ tí wọ́n nìyẹn. Ọlọ́run mú wa lókè nílùú Ẹ̀gbá, Òkè Olúmọ, ó tún wá fún aláàfáà ní ààfin bàbá bàbá Alákè yìí. Kò sí ilé ọba, kò sí ààfin ọba ọ̀hún tí wọ́n sin wòlíì Ọlọ́run sí tó kọjá àlọ́ Abẹ́òkúta yìí. Mọ̀láṣẹ́ òtá àdìlà àdà, àfáà gbogbo ayé, Ẹ̀gbá náà sùn sí. Kí ló tí ò sùn lọrin? Kí ló dé tá àfáà ọ̀sùn nù lọrin? Kí ló tó ṣe jẹ́ pé gbogbo àwọn àfáà jàǹkànjàǹkàn tó fẹ́ jẹ̀yàn àfikún wá sábẹ́òkúta, Gateway State? Ẹ̀dẹ̀ wá wò, kò síbi tẹ́ ẹ fẹ́ wọ̀ ní Nàìjíríà yìí tí ẹ̀ ní padà dábẹ́òkúta. Ibo lè fẹ́ gbà tẹ́ ẹ̀ ní wọ̀ tẹ́ ẹ̀ ní dábẹ́òkúta? Kò síbi tó máa gbà wàá dábẹ́òkúta. Àwọn àfáà yìí, àwọn bàbá tí wọ́n ti sùn yìí, tí wọ́n ti fi iṣẹ́ Ọlọ́run, tó ti ṣiṣẹ́ Ọlọ́run, tó ṣe débi tó lápẹẹrẹ yìí, wọ́n ń ṣakọ síjọba bọ́n ṣe lágbára tó. Àti ìhùlá wa àti ìhù Rasul wa ó lè amúrin minkum. Ẹ tẹ̀lé tọlọ́run o, ẹ gbọ́ Ọlọ́run gbọ́ o, ẹ tẹ̀lé tàwọn ànábì, ẹ má wàá kọ̀ fún àwọn aláṣẹ yín. Àwọn aláṣẹ wa tí ò bá ṣèjọba wọ́n wá ní ibi tí mo ti kọ́kọ́ wo settings nínú kóòtù yẹn ni pé èyí kan tí mo kọ́kọ́ wò ni pé kò tí ì yẹ kán gbé lọ kóòtù. Tó bá evidence tí wọ́n fẹ́ gádà sí ní wọ́n bá nǹkan tánìyàn náà ní evidence àbí ó sì pọ̀ lẹ́yìn agbọ́ ni o. Wọ́n ní bàtà ọmọ 12 tí Afusa ní 13, èèyàn 12 yẹn níbo náà wà? Èèyàn 13 àìrórí.
Báwo ni, ipò wo ni wọ́n wà? Báwo ni wọ́n tiẹ̀ ṣe kú, tó bá jẹ́ pé wọ́n kú ni?
Nínú ilé tí wọ́n tún fi wọ́n wá yẹn, ilé yẹn ń ṣe lé gbígbé, ilé iṣẹ́ ni. Léèyàn tó ti ní table, ó ti wà well designed and organized pé bí nǹkan tó fẹ́ máa ṣe ń bí rè Èèyàn tó pààyàn sílẹ̀ lẹ̀ tí ò sẹ́jẹ̀ ńlẹ̀, tó ti ṣe gbogbo ẹ̀ bó ṣe máa ṣe kéékèèké, ó ti ṣe tipẹ́.
Ṣáàlì fóun nìkan ní ń dá ṣe.
Ó ti láwọn tí wọ́n jọ ń ṣe.
Àwọn wo ló ń tà á fún?
Àwọn ọmọ náà ń gbà lọ́wọ́ ẹ̀. Níbo èlò náà ń fún wọn ò tí ì jẹ́ ká mú gbogbo yẹn, àwọn náà gbé lọ court. Irọ́ nìlọrin pa. Wọn ò fẹ́ dájọ́ òdodo lórí ẹ̀ ni. Wọ́n fi bo ojú àwọn kan kúrò bẹ̀. Ọmọ náà tún wá dúró ní court. Hey, I'm the only one that committed the crime o. Níwọ̀n tí a gbọ́ pé ìyàwó tó fẹ́ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ pé o ní ò lọ léèwé, o ò dẹ̀ lè ṣiṣẹ́ lọ lábẹ́ èèyàn kankan.
Kò sì kọ́ṣẹ́.
O ò dẹ̀ kọ́ṣẹ́, àfáì náà ló fẹ́ ṣe. Ṣé àfáì náà ni? Jálàbí, jálàbí lára náà ṣe. Kí ló ń pè jálàbí?
Àwọn náà kàn jáde.
Ẹ iṣẹ́ àfáà ni ní jálàbí, jálàbí lẹ́yìn náà ṣe. Ọ̀nà àtijọ́ lóníkálukú wà. Ó wà kókó òfìfọ́ ọmọlúwàbí kú, kó fòdodo sí, kó wá sí ohun tó tọ́.
Kí àtijẹ, ọ̀nà àtijẹ tó ń wá yẹn kó jẹ́ ọ̀nà ìdẹ̀rùn fún àwùjọ Àti tí yóò ran àwùjọ lọ́wọ́.
Tó fún wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tó máa ràn yàn lọ́wọ́ ń bẹ́ẹ̀, kì í ṣe pé kó wá àáfàá gbọ́dọ̀ jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ role model táwọn èèyàn wọn pé à, Ọlọ́run jẹ́ kí n dàbí àáfàá làgbájá. Ọlọ́mọ èmi náà fẹ́, mo fẹ́ máa sọ bí àáfàá làgbájá ṣe ń sọ̀rọ̀. Kò sí ẹ̀wọ̀n nísìn ti àwọn àáfàá tí wọ́n káyàwó ní àwọn mọ́kànnà.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà yìí, bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀, ṣé àáfàá náà lẹ dídé jí pé ẹ fẹ́ ṣe?
Ah, Allahu Akbar. Èmi ò sọ pé mo fẹ́ ṣàfà o.
Ṣé ẹ níṣẹ́ míì?
Mo níṣẹ́ mi báyìí tí mo tún ṣe pẹ̀lú mo ṣe ṣàfà yìí náà. Mo lọ́jà mi tí mo ń ta o.
Ọjà olè ń ta?
Allahu Akbar. Bẹ́ẹ̀ fẹ́ ra rẹ̀, bẹ́ẹ̀ fẹ́ ra lé mò ń ta. Bẹ́ẹ̀ fẹ́ ta lé, bẹ́ẹ̀ fẹ́ ta lẹ̀ mò ń ta. Tí èèyàn bá lọ wọrí DP mi ní WhatsApp ní sí yóò bá tí mo post gold jọ rẹpẹtẹ. Àwọn èèyàn ń pè mí kó nǹkan fún mi kí n bá wọn ta. Nígbà tí wọ́n ní fà ẹ nígbà tí wọ́n ní fàyàbalẹ̀ lọ́dọ̀ mi.
Ẹ̀jẹ̀ wa kò náà.
Ẹ̀yìn ibi tá a ti kúrò lótú, ẹ má bínú. Ṣe rí àwọn nǹkan tí ó wà nínú kóòtù yẹn, ọmọ yẹn tún wá láyà, àbẹ̀wò tún láyà láti máa sọ pé rárá o, òun nìkan lòún dá ṣe o, àwọn ọlọ́pàá kan lọ kọ́ àwọn eléyìí ni o. Allahu Akbar. Mo rántí tó ṣẹlẹ̀ síbi lábẹ́òkúta mi.
Kí ló ṣẹlẹ̀ sí yín?
Mo wà nínú ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Islamic Humanitarian Society of Nigeria. A máa ń lọ sọ́gbà ẹ̀wọ̀n, a máa ń lọ sí hospital, a dẹ̀ máa ń tọ́jú àwọn tí ó bá kú díẹ̀ káàtó fún.
Bí a torí pé ẹ̀yin náà ti la ọgbà ẹ̀wọ̀n kọjá bí ọdún 2.
Kò ní bàjẹ́ fún yín.
A ti sọ̀rọ̀ nípa ẹ̀rí lórí ètò yìí.
So ibẹ̀ yẹn ni mo ti mú ẹgbẹ́ yẹn lókùnkúndùn pé àwọn tó lè fi tálẹ̀ máa wá bí ibẹ̀ yẹn ń lé o, jẹ́ kí mi náà máa bá wọn ṣe. Ọlọ́run dẹ̀ gbà, mo dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, mo dẹ̀ ń rí ṣe. Àwa lọ lọ́jọ́ kan, wọ́n máa lọ kọ́ wọn kéwú. Allahu Akbar. Àbá kéwú tán, afẹ́sàdúrà, wọ́n ń ṣe ṣọ́ọ̀ṣì ń bí, àwa ṣe lè kéwú bí. Èlé bá dájú kùn kí wọ́n á pè wọ́n ní wá. Ọlọ́run tó sọ pé òun pa àwọn kankan rẹ́ fáwọn kankan. Babaláwo wà lọ́gbà ẹ̀wọ̀n. Babaláwo nínú kó di pásítọ̀ bẹ́ẹ̀, nínú kó padà sọ́dọ̀, nínú kó padà sí inú ẹ̀sìn mùsùlùmí. Ọ̀nà méjì tán mú mi nìyẹn. Ó rí pé wọ́n gbé irin lẹ̀, wọ́n gbé nǹkan lẹ̀ mí. Òun ló jẹ́ kí nọ́mbà àwọn tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, nọ́mbà yẹn kéré, nọ́mbà yẹn kéré, torójú ti là kọjá bẹ́ẹ̀. Ó wá dídé ló bá ní òun ò ṣe ọ̀dà kí ni case ọba jẹ́ assault. Gbogbo tó sì máa parí case àti bail àti kankan 150. Èmi dẹ̀ lówó lọ́wọ́. Ara àwọn iṣẹ́ tá a wá ṣe náà nìyẹn. Jẹ́ kí n bẹ́ẹ̀ dá sí case ẹ̀. Mo bá dá sí i. Èmi mo tún ṣe surety fún court. Wọ́n bá filẹ̀ kó máa padà wá, ó sì lẹ́jọ́, wọ́n sì ń sọ̀rọ̀ àsìkò àti open case ti tó. Ọmọ egun ní o, kì í ṣe Yorùbá ló bá lọ tiẹ̀. Nígbà tó wá kóòtù lẹ́ẹ̀kínní, ó wá lẹ́ẹ̀kejì. Nígbà tó máa dé lẹ́ẹ̀kẹta, kóòtù strike, kò bá wá. Ẹlẹ́ẹ̀kẹrin kò wá. Ń bá pé wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ mọ́, kò bá wá bẹ̀ mọ́. Ọmọ bá ń gbádùn lọ́n tiẹ̀.
Mo ti gbàgbé tiẹ̀.
Èmi náà ti gbàgbé ẹni tí mo dúró fún mi, ìrántí mọ́. Mo kàn ń jáde nínú school tí mo ti ń teach lọ́dún Ọlọ́run, mo ń jáde síta báyìí, ọlọ́pàá yẹn kọjá lára mi, ó kí mi, adẹ̀ kíra wa. Ó bá lọ bá security pé àìjọ Mr. Akusuma ló ń béèrè. À òun lẹ kí nìsín tó lọ yẹn. Ọba ni ah ooo, Ṣé ẹni nọ́mbà ọwọ́ ọ̀gá rẹ tí wọ́n lọ béèrè ẹni dà kán jọ tó bá ti dé, ó kọ nọ́mbà ilẹ̀ fún security. Ìgbà tí mi padà dé, ẹni tẹ́ kí lẹ́ǹkan yẹn, ọlọ́pàá ní kí ló ṣẹlẹ̀? Bá mú nọ́mbà fún bá pè òun wá ń sábọ̀ pé kí n jẹ́ ká ríra. Nígbà tí mo dẹ̀ ní nǹkan kan tí mo dì mẹ́rù, mo bá dìde, mo bá lọ bá tó bá ní báyìí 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 kí n wò. Ah, mi mẹ́ni yìí ẹ̀ mọ́ta mi mọ́. Ó ní kí n wò dáadáa. Ló wá rán mi létí déètì mo, ah, tó tọ́ ni o, mi mọ ilé ẹ, mi mọ ibi tó wà. Ah, wàhálà ti dé báyìí, wọ́n ti ní ká lọ wá wá kó wá kóòtù. Wọn dẹ̀ tí rí nìyẹn. Sọtí ló ní problem. Kí lẹ fẹ́ ká ṣe? Ah, kí la máa ṣe? Ọ̀nà wà tá a lè ṣe. Ẹ jẹ́ ká ṣe ọmọlúwàbí síra wa. Àjọ dúnàdúrà lórí ọ̀rọ̀ ọmọlúwàbí tájọ fẹ́ fọmọlúwàbí sí láàrin ara wa. Bá ní mò ń bọ̀, mi lọ wó wá. Nígbà tí wọ́n fi padà dé, ọlọ́pàá ti kúrò ní ibi tá a ti jọ dúró sọ̀rọ̀, ó ti wọnú kóòtù. Èmi náà bá wò pé àkíntẹ̀wọ́ kóòtù ìṣàṣẹ èèyàn ṣáà nǹkan gbọ́n bí bá wọ kóòtù. Kóòtù tí wà mí gangan ni mo lọ jókòó. Mo bá jókòó, adájọ́ bá ráìsì, ó bá pe ọlọ́pàá wọlé pé ṣé ó ti rẹ́ni tó ń wá? Ó bá lóhùn rìn, ẹni tó wọlé tó wọ súùtù báyìí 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 báyìí, ó fi gíláàsì sójú pé ẹni tó ń wá nìyẹn. Ó sọ éèjì mi fún Ẹ sọ fọlọ́pàá.
Ọlọ́pàá.
Ó sọ ibi tó ti lè rí mi fún, ó sọ fọlọ́pàá.
Adájọ́ yẹn mọ̀ yín ni àyò?
Adájọ́ yìí, nígbà tá a wà nílé ìwé tá a ṣe tán, àwọn àbúrò wa ládùúgbò, àwọn ò tí ì rí nǹkan kan ṣe. Wọ́n á má kàn kó rẹ̀ jókòó síbi wá, jẹ́ ká lọ ṣe báyìí, wọ́n ràn wá lọ kàwé. Ah, bọ̀dá wa lé lọ́ọ̀, mo fẹ́ ṣe o. Ah, ó dẹ̀ máa le gan. Kò sí nǹkan tó ṣe ìyá yín, kò sí nǹkan tó ṣe bàbá yín, ìwọ náà wà lọ sùkúl jàre. Ó dẹ̀ gbọ́ sí wa lẹ́nu. Àbúrò wa ni ó. Ó dẹ̀ lọ, ó dẹ̀ lọ, ó dẹ̀ ṣe tán. Èmi ò mọ̀ kó ti wá dádájọ́, torí ti kọ́ tèmi náà ti fàdúgbò lẹ̀. Owó ẹ̀ ládájọ́ yẹn ló bá ní bọ̀dá wálé ni o. Ìyẹn bá ń gbé ẹ̀jẹ̀ wálé, mo níbẹ̀ ni adájọ́ ti mọ̀ yín o. Ó ní kí n lọ tì mọ́lé. Mo níta ni ìlọ Jídé àbúrò mi ni kò lè tì mí mọ́lé. Ẹ bẹ́ẹ̀ ṣe wà ẹ lọ gbọ́ kan pẹ̀lú àwọn mi lọ. Bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, police cell lẹ́ ń lọ. Mo ní court cell. Mo ní níbo ni police station? Kí ni mo ṣe? Ẹ tún bèèrè pé kí lẹ ṣe. Èyí tẹ́ ṣe náà ni tí mo ṣe. Ló bá lọ tì mí mọ́lé. Ọkùnrin tàjọ sọ́ńkọ́ lọ́dún yẹn náà ni mo mọ ìṣesí àwọn àfáà wa kan. Ṣẹ́rí àwọn àfáà ọ̀sẹ̀ bàjẹ́ o, wọ́n ti bàjẹ́ ti pé ọlọ́pàá wa ní àfáà wo ni mo wò tó jẹ́ àfáà àgbà tóun lè fi mí lẹ̀ sí ilé ẹ̀, tó jẹ́ pé gbàtí adájọ́ bá ti ní kóun lọ mú ìwà àwọn ará mú mi bẹ̀ mú mi lọ. Bàbá pa àfáà wa ìtàn ní àwọn ṣàdúrà kan lọ́wọ́, àwọn kì í jáde ńlé, àwọn ṣe kí ní ilé yìí kankan la fẹ́ ní ẹ lọ́ba pa fún. Ètò àwọn àfáà wa yẹn nísìnyí, wọ́n béèrè lọ́wọ́ wa o, wọn ò mọ sẹ́tà síta fi lówó o. Ẹ afẹ́ ṣe kíní kan lọ́la, ó mú wa ní kíní kan thousand, máa ń wo fóònù wọn bí ẹni pé mi gbọ́ tí wọ́n rí ni. Ló bá lọ tì wọ́n lé, adájọ́ wá lóru o. Adájọ́ dé police station lóru o.
Wọ́n wá confirm.
Ẹ bóyá mo wà ń bẹ̀. Nígbà tó wá rí pé mo wà ń bẹ̀, nígbà tó dọ́jọ́ kejì, oníkan mú mi wá. Ọ̀tọ̀ mú mi dé tán san gbogbo ẹ̀. Oníkan gba béèlì mi. Ìyàwó mi lóyún sínú. Wọn ò dẹ̀ lè gbà kó lóyún dúró fún yàn. Ó ní kó dúró fún mi, òun mọ̀ wọn. Ó wá pé ọ̀ ẹ bá mi kìlọ̀ fún bọ̀dá mi. Tí mi bá fiṣẹ́ yìí wọ̀n wọ̀n bí mo ṣe ṣe yìí, tí mi bá kúnra mọ́ àwọn, ta ló fẹ́ lọ kúnra mọ́? Ẹ bá mi sọ fún wọn pé kán yọ oore tán lọ sí yẹn, kán lọ ibi tó ń lọ yẹn, kán kán lẹ́kọ̀ọ̀kan jáde ńbẹ̀ ni. Wọn nìkan dúró fún yàn kankan. Ẹ tó bá fẹ́ fún nìkan bẹ̀ kán fún, kán máa bá tiwọn lọ. Nígbà tí wọ́n á padà dé, àwa lọ bá àwọn kan ní ẹ kí n bàjá ní, àwọn kan ní à kí n bàjá, iṣẹ́ tiẹ̀ ló ń ṣe. Tíṣà ló láàyè láti lo gbogbo kọ́lọ̀ báírò láyé. Nǹkan ṣo làwọn láàyè láti lójọ́ tó bá ti lo rẹ́ẹ̀dì ogún dé ni. Ẹ jẹ́ máa lọ bá ń bá lọ bá ó ṣe ó, ẹ ṣe sà kí n máa lọ sà fún wọn. Mo fẹ́ fi kọ́ mi lẹ́kọ̀ọ́ ni. Nínú court nílọrin, wọ́n wá ń pariwo, ọmọ yẹn tún lẹ́nu àti sọ̀rọ̀. Adájọ́ dẹ̀ wá ń court. Gbogbo wọn yẹn náà àkọ́kọ́ lọ sùn ibi tí wọ́n sùn rí. Àkọ́kọ́ gbogbo ẹ ariwo tẹ́ ń pa ní court yẹn, kò sí ìdájọ́ òdodo ń bẹ̀.
Ẹnìkan kọ̀ wọn tù ọ́dà.
Ẹ nínú court.
Pé kí wọ́n pariwo mọ́.
Àwọn alágbára náà ń gbé wá kóòtù ní Ìṣàbọ̀.
Tó bá ti mú ẹ fẹsẹ̀ tẹ inú kóòtù sábà, gbogbo gúdù tó dájú fádà mọ́dà ẹni kó parẹ́ mọ́ ẹ lára mẹ́. Kò jẹ́ kọ́mọ yẹn wò pé nǹkan tóun ṣe ò dáa. Ó dẹ̀ sì láwọn lẹ́ni lẹ́yìn tí wọ́n ti wò pé máa ní ìṣòro ṣáà dárúkọ wa, á kúrò bẹ́ẹ̀.
À ń gbọ́ pé bóyá Ìbàdàn lórí wà. A ti rí apá ọwọ́ méjèèjì, wọ́n ti rí yùn lọ́wọ́ ẹ̀ àtàwọn tó kó sínú òkè ọ̀dà, tó pákéèjì ẹ̀ sínú òkè ọ̀dà, wọ́n ti rí yẹn lákàtà ẹ̀. Àwọn ẹ̀yà ara míì tí wọn ò rí yìí, Ayé ń retí pé mo gan-an.
Níbo ló wà? A lè gbọ́ mọ́. Forensic report àti àwọn evidences tán bá kó wá nísìnyí, wọn bá tán gádà ẹ̀ náà máa kó wá court. Àní kò lè ṣẹlẹ̀ lábẹ́òkúta. Wọ́n á mú dé díẹ̀ báyìí, ibi tó ti rí yẹn gangan gangan, wọ́n á wú jáde, wọ́n á wú tán lọ́rọ̀ yàn, wọ́n á tún fẹ́ di kókò. Kò dẹ̀ sí pé kò wọ́n àwọn ọlọ́pàá abẹ́rẹ́ náà ṣe. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo ọba tó ń gbàyàn létí, ẹ wo tó ti fojú ẹ nísìn lógùn State nísìn kan kò tó délu yẹn mọ́. Ìyẹn tún jìn nínú ìlú.
Ìyẹn náà pè ní ìdájọ́ òdodo.
Ìdájọ́ òdodo nínú ìlú tí mo ti wá. Nígbà tí màmú wa fẹ́ jẹ màmú yẹn kan dúró pé òun ò gbà, òun ní kíní kan, òun ní gbá kan. Wọ́n wá nominate màmú, wọ́n wá bá wa fi ẹni tá a fi ṣe mọ́mù ni wọ́n bá ní wò gbà. Kábíyèsí bá wò pé ẹni fẹ́ bàlùjẹ́ mọ́ mi lórí, tó bá dogun ẹ̀sìn nísìn yóò kárí ìlú. Ẹ lọ lẹ̀wé sílé ẹni mo ní kó fi ìlú mi lẹ̀. Ẹ sọ fún pé mo ní kò gbọdọ̀ gba wájú bí ìkọjá kò tó bẹ́ẹ̀. Alọ́lẹ̀wé mọ́lẹ̀ o, alọ́lẹ̀ mọ́lẹ̀ gàdàgbà báyìí kò tó kò wọlú. Kí làwọn ẹlẹ́sìn, àwọn àgbà ẹ̀sìn nínú Ìlọrin, kí ló ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Àwọn àgbààgbà kan wà nù kínní, wọ́n máa wà nù ẹ̀.
Wọ́n fi nǹkan bo.
Ẹ wọ́n fi nǹkan bojú ni, kán pa ni, kán ṣe kínní kan ni, kán ṣe bíbì kan ní èyí orin tá à ń gbọ́ pé orí débàdàn, bíbì kan ló máa gbà débàdàn. Àbí ó fẹ́ kò sáà lè fò débẹ̀? Níbo ló lọ nìbàdàn? Ọ̀tá ló wà nìbàdàn?
Ta ló sanwó?
Ta ló sanwó orí? Àwọn ẹ̀yà ara tó kù, àwọn ìfun, àwọn ẹsẹ̀, níbo ló wà?
Ta ló tà fún?
Tí mo wò ní pé ó ti máa ní àwọn tí wọ́n ń rajà yẹn lọ́wọ́ ẹ̀ lẹ̀ kó tó wá mú un tó fẹ́ tà. Ẹ wo, wọn ni wọ́n gbóúnjẹ lẹ̀ fún Afúsá pé ó yá jẹun, ó dẹ̀ receive call, ara ẹ̀ ò dẹ̀ balẹ̀ mọ́ láti ogun ní àfáà. Àṣẹ burúkú ló fi bá sọ̀rọ̀. Má yà òun gidi kò lọ́dún kankan. Bọ́lá orúkọ Ọlọ́run dé táwa wá wá kú wa. Àwọn orúkọ Ọlọ́run tó ń dáhùn, tó ń dáhùn sánsan. Bí èèyàn bá dúnmọ́ ìsájà dáadáa, ìsájà náà sí lọ́wọ́ àlùfáàtì tó ń wò kékeré yẹn, Ọlọ́run á ṣàránṣẹ́ ẹ̀ tí ò ní tán. Ọlọ́run á ṣàránṣẹ́ ẹ̀ tí ò ní tán fún yàn. Ṣùgbọ́n ayé ti dàbò sí dàí, ìjọba náà ràn aráàlú lọ́wọ́. Àwọn aráàlú náà wá wò pé káwọn kúkú wà níbi táwọn ti fẹ́ wà. Àwọn olóṣèlú wa ò láàánú wa. Nílùú tiwa, àwọn tó bá ti fẹ́ fi tó bá ti fẹ́ fún wọn wá fihàn joyè. Ó yẹ ẹ̀sán àbóyè ìlú wọn ní kọ́kọ́ lọ gbé gbogbo ohun tó ní lára tí máa ń gún ẹ̀mí èèyàn, kọ́kọ́ lọ gbé lẹ́nu. Oyè tá a fẹ́ fi ẹ́ jẹ yìí, ó gbọ́dọ̀ dúró fún yàn police station. Wọ́n wá dárúkọ ẹ sí ńbẹ̀. Wọ́n ò gbọ́dọ̀ mú ẹ dé police station kórúkọ ẹ wá wà ńbẹ̀. Wọ́n ò gbọ́dọ̀ fa wàhálà o, wọ́n bá ẹ ńbẹ̀ o. Gbogbo ohun tó bá ti mọ̀ pé ó máa mú orúkọ ìlú lára ẹ wọra, kọ́kọ́ yọ orúkọ ìlú wa kúrò lára ẹ kó wá dá dúró. Ọ̀nà ibi tó máa ti kọ́kọ́ dá nìyẹn, torí ọ̀rọ̀ tó dá ẹnu àwọn òjíṣẹ́ Ọlọ́run lẹ ti gbọ́. Gbogbo prosperity tí wọ́n ń wàásù kiri yẹn, wọ́n ò ní lè ṣe. Téèyàn bá wáyé tí ò bá lówó, nǹkan ni ó. Téèyàn bá wáyé tí ò bá jẹun, nǹkan ni ó. Téèyàn bá wáyé tí ò bá kíkan kíní kan ni ó. Ìjọba ṣe tiẹ̀, àwọn eléyìí náà ṣe tiwọn. Àwọn olówó egun tiẹ̀ máa ń gbé mo bèrè lọ́wọ́ èèyàn kan, ó ní wàhálà olówó lòun. Mo ní mo mọ̀, mo ní nǹkan tí mo fẹ́ bèrè lọ́wọ́ ẹni pé èèyàn mélòó ló là lára ẹ̀. Àwọn nínú wọn máa ń dùn táwọn ẹbí bá tiẹ̀ ń wálé òun, táwọn èèyàn máa ń pariwo nínú wọn, wèrè ni ẹ, yóò kí n ṣolówó. Èèyàn mélòó ló fi kan tó ní ẹ tó fi là? Yá ìwọ o ti kọ́ṣẹ́ tán, ó yá lọ rà machine. Mo tẹ̀ sí ń sọ, mo sọ fáwọn èèyàn wa, gbogbo mọ́lúdì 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 àná màmá tán sí yẹn, ẹ akólé ìjọ àwọn àfọ àná yìí tó pọ̀ báyìí, etí 40 kíní kan mílíọ̀nù mo kó lẹ́lẹ́ ọdún, 100 million mo kó lẹ́lẹ́ ọdún, 500 million mo kó lẹ́lẹ́ ọdún. Níbo làwọn àfọ àkówó yẹn sí? Èèyàn mélòó náà fi empower?
Ókè gbogbo mọ́lùdì tá a pa lọ́dún yìí o, àárí kìnnì kan tí rárá nígbà tán tó yẹ kó mọ̀ pé kú wà lẹ́yìn ẹ̀, owó Abíọ́lá àti Abíọ́lá dà kán wá kọ́ àwọn èèyàn jọ ní ìlú mẹ́wàá mẹ́wàá, ẹ fún wa láwọn ọmọ tí wọ́n ti kọ́ṣẹ́ tí wọ́n ti ní irinṣẹ́ o. Èmi ń sọ fáwọn èèyàn pé gbogbo ọjọ́ tó bá ti yá tí mo fẹ́ máa ṣe mọ́lúdì, èmi ò ka kéwu ẹ ẹ yẹ wá máa wájú ó yá, ẹ jókòó, ẹ jẹ́ ká ṣe empowerment fáwọn mọ́lúdì tiwa ni. Ọmọ 10 machine, ọmọ 10 tailor, ọmọ 10 cobbler, ọmọ 10 scissors, ọmọ 10 ṣíà. Ọ̀yà tó bá dọdún tó ń bọ̀, èrè tẹ́yìn náà bá rí kátúndọ̀ wájú papọ̀ kátúgbẹ́ lómi ìdílé o, wọn ò ní wórí mọ́, wọn ò ní wẹ́sẹ̀.
Tó túmọ̀ sí pé wáàsí kí wọ́n tẹpá mọ́ṣẹ́ tó yẹ kí àwọn àáfàá máa ṣe tí wọ́n pa tì, tó jẹ́ pé wáàsí bí wọ́n ti lówó kíákíá ni wọ́n ń ṣe fún wọn.
Olóbàyé jẹ́ òun ló kó wa débi tó kó wa dé.
Adúgbò pọ̀ lọ́wọ́ yín, a máa wú ni kéèyàn jẹran kó pẹ́ lẹ́nu ọ̀fọ̀nà fún ní jẹ́. Ǹjẹ́ lẹ rántí àáfàá yìí tí wọ́n bá mọ̀mí wọ̀tá sùn yìí ò ní, tí wọ́n tún mú wọn rìn lórí omi lẹ́pẹ̀ẹ́? Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ bá ń dárúkọ yín ká mọ̀.
Orúkọ mi ni bí àwọn èèyàn ṣe ń pè mí, àfáà kan ní ọkọ ẹja, humanitarian Alhaj Habibullah Adéwálé Adio Precious Kushimo, tí mo jẹ́ olùdásílẹ̀ Sheikh Habib Islamic Kushimo Foundation àti co-founder Miriam Firdaus Care Home, both home and abroad. Tiwa ni pé kárí sí àwọn tí wọ́n wà nínú ọgbà ìtúwọ̀n ẹ̀dá ṣe, àwọn tí wọ́n wà lọ́sítà tí wọ́n rówó hospital san, ẹni tí ó ní ẹ̀jẹ̀ tí òróró tó fẹ́ fi gbẹ̀jẹ̀, mo sì lọ fẹ̀jẹ̀ lẹ̀ láìpẹ́ náà nígbà tí òṣòro ta fẹ́ fún ẹ̀kúkú fàánù tara tiwa náà. Àwọn tí wọ́n tí ò kún fún tó tá à ń ràn lọ́wọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tá a bá jọ pawọ́pọ̀, tá a bá ń ṣe kínní, kò ní sórí olórí láyé mọ́, àní gẹ́sẹ̀ lẹ́sẹ̀ mọ́. The Islamic Humanitarian Society of Nigeria, àwọn ni wọ́n kọ́ àwa náà pẹ̀lú tí àwọn bàbá Kúnlé Fásùgbà náà ṣe níjọ́ tí wọ́n ti kì wá sí gbogbo ayé báyìí, làwọn ayé ti ràn wá lọ lórí ìtawà náà gbé dání. Adúpẹ́, ẹ ṣé o, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ ìkànnì Yorùbá Gidi, ojú òní tẹ̀yin náà, ẹ̀ ní ṣe àṣetì. Ìkànnì yìí kò ní kú. Gbogbo àwọn tí wọ́n ń dá àyàn láàmú lórí dáadáa, wọn ò ní ráàyè lórí ẹ̀. Yóò túbọ̀ gbòòrò jù báyìí lọ torí ìkànnì Yorùbá Gidi o, mo máa ń pè ní openers of eyes and mind. Ẹ lèmi máa ń pè the road that lead me to success, tó jẹ́ káwa náà dẹni tó ń mọ́wọ́ lọ ẹnu, táwa náà ń rí jẹ, tá à ń rí mu, tá à ń rí náà. Gbogbo àwọn wa nílùú òkèèrè tí wọ́n bẹ̀ wá níṣẹ́ àdúrà ṣíṣe, tí wọ́n rán wa níṣẹ́, tọ́lọ́ ń dẹ̀ ń gbà, àdúpẹ́. Wọ́n rí wa láti bòmí o, ojú ọ̀nà tí wọ́n ti rí wa náà nìyí. Kójú ọ̀nà yìí má parun, kó má sì bàjẹ́, kọ́lọ̀ ń jájọ pẹ́ fúnra wa, àtórí tiwa àti tọmọ wa àti tìyàwó wa kò ní gbénú ọṣẹ o. La hawla wala quwwata illa billahi aliyyil azim.
Ẹ já nígbàgbọ́ pé ìdájọ́ òdodo yóò wáyé lórí ikú tó pa Afusa, ẹni tí Abdulrahman Bello pa nílùú Ìlọrin. Ọ̀rọ̀ ń kúkú ti délé ẹjọ́, à ń fojú sùnùkùn wò ó bọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ pín fídíò yìí kórè jìnnà. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.